Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù.
A kí yín pé káàbọ̀ padà. Iléeṣẹ́ QH Radio, Accra la wà lórílẹ̀‐èdè Ghana o. Àwọn ọlọ́pàá wọ́n tú àṣírí rẹpẹtẹ. Ọlọ́pàá wọ́n tú àṣírí rẹpẹtẹ o. Àwọn ọlọ́pàá ti tú àṣírí rẹpẹtẹ. Ọ̀nà mẹ́ta òun lọ̀rọ̀ tá a fẹ́ bá yín sọ̀rọ̀ lé lórí lọ́tẹ̀ yìí ló já sí o. Ọ̀rọ̀ tọ̀tẹ̀ yìí, ìròyìn ọ̀tẹ̀ yìí, ọ̀nà mẹ́ta ló pín sí. Àwọn ọlọ́pàá wọ́n tú àṣírí ńlá jáde lẹ́yìn tí wọ́n tú Naomi àtoríyọmí sílẹ̀. Kí ló padà ṣẹ́kù? Kí lẹ rò pé ó ṣẹ́kù lẹ́yìn tí wọ́n ti tú Naomi àtoríyọmí, tí wọ́n ti tú wọn sílẹ̀? Kí lẹ rò pé ó tún ṣẹ́kù? Ẹ̀yin aráalé, wàhálà sára lélẹ̀ yìí náà ni.
Àlàjẹ máa sọ̀rọ̀ lábọ́ tí a.
Sára lélẹ̀ yìí náà ni.
Ẹ bá àwa ń gbẹ́tò, ẹ̀yin ṣètò, àwa ń gbẹ́tò.
Ọ̀dà àmọ́ bọ̀yẹ̀ ń gbé tò ní í sìn àbí ẹ̀ ń dá sí tò á padà mọ̀ ká tó kúrò lórí ètò yìí. Wàhálà ti wà lọ́yọ̀ọ́ o.
Wàhálà wà.
Àwọn Ọ̀yọ́ Mèsì wọ́n ní wọ́n ń fapá jánu lórí ọ̀rọ̀ Aláàfin tuntun.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn tó wá súnmọ́ Aláàfin tuntun, wọ́n ní káwọn Ọ̀yọ́ Mèsì pé kán lọ fara wọn kalẹ̀ lọ́dọ̀ àwọn EFCC.
Kọ́ ṣe kí ni?
Wọ́n ní ẹ ti gba bribe lọ́wọ́ àwọn ọmọ òye lóríṣiríṣiríṣiríṣi tó ti rò pé ẹ tí ẹ ti support pé yóò wọlé, wọ́n ti lọ gba bribe. So màá rò pé gógó àbí kílẹ̀ máa ń perú kiri báyìí náà, ṣé direct ni àbí?
So kì í ṣe inú eré ìtàgé nìkan kan láti máa ń wò ó.
Ah, inú ẹ̀ nìkan kọ́ o.
Eré ìtàgé nìkan mọ̀ pé Aláàjì.
Ibẹ̀ nìkan kọ́. Wọ́n ní ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ẹ lọ fara yín kalẹ̀ fún EFCC fúnra yín.
Wọ́n ti yó.
Ẹ tiẹ̀ jẹ́ ṣé báyìí.
Aláàjì kẹ́ tó kà, ẹ má jà bú wọn o, torí pé bí ọba bá ti dáre tán, kò sóúnjẹ mọ́ o. Ibi táwọn náà ti jẹun lélẹ́yìí o.
Ẹ wá yẹ kán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba ni.
Ní pé wọ́n ti mọ ẹni tí ó jọba o.
Ok.
Ṣùgbọ́n àwọn tó bá gbórí wá pé dandan èmi náà ọmọ ọba lèmi náà, wọ́n á gbà lọ́wọ́ tiẹ̀ náà, wọn náà yó o.
Etí ó fẹ́ yé mi nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ ni pé ó dàbí àsìkò campaign àwọn olóṣèlú.
Campaign olóṣèlú.
Àsìkò tẹ́ ẹ lè rówó lọ́wọ́ wọn náà nìyẹn.
Àsìkò tẹ́ ẹ lè control wọn lélẹ̀ bàbá ẹ dáadé tán, àwọn náà àmọ́ control yín.
Ah, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ó tún ti yé mi o.
Tani àfara wọn lẹ̀ fún EFCC wọn àjálè. Ìgbà campaign bàbá tí wọ́n sáwọn táwọn campaign tán gbowó kiri, ṣé wọ́n jalè ni? Olóyìnbó ní opportunity come but once, opportunity tí wọ́n lè lè.
Ọ̀rọ̀ lálẹ́ mọ̀ sọ yìí.
Ẹ mọ̀ gbàgbọ́ tí ń jẹun bọ̀ ní ọdún kẹta rẹ̀ tí kò sí ọba lórí tẹ̀.
Ẹ yọ ẹyọ kan bẹ̀ kí n yẹ̀ wò.
Ọdún kẹta rèé tí ò sọba lórí tẹ̀. So wọ́n ṣe ń gbé bọ̀ ipe ọmọọba lèmi náà, ọmọọba lèmi náà, wọ́n á kọ́kọ́ mẹ́rin jókòó pé wá sóòjọba ìwọ ló bá tọ̀ sí. Wọ́n àkọ́kọ́ dọ̀bálẹ̀, wọ́n ní kábíyèsí o, ìwọ kọ́kọ́ mú 20 million wá. Bẹ́lẹ̀ bá sọ tiẹ̀ tán, bẹ́lẹ̀ bá ti yọjú lọ́la, ìwọ ni wọ́n là ń dúró de. Ọ̀rọ̀ fẹ́ dàbí Ọ̀rọ̀ fẹ́ dàbí eré tàgé ti Seven Doors, bẹ́ẹ̀ ló ṣe rí.
Ẹ mẹ́rin kan wá bẹ̀ wò náà.
Bẹ́lẹ̀ bá ti yọjú, torí ìkànnì tó náà jó pọ́ ọmọọba lo, wọ́n gba màálù, wọ́n gbé léyìí, wọ́n gba aṣọ, wọ́n gbowó lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n tó wáyé tó rí pé Ọba òtọ́ sóò mọ́, ó wá káwọn tọ́ọ̀gì, ó wà lọ kó àwọn àfọbàjẹ́, ó lù wọ́n lùkulù bí pé owó tó tẹ̀ ń gbà látijọ́ ẹ̀kọ́ ẹ kó ní kó mọ̀ wọ́rí ọba tó wà ń bẹ̀, kò ní pẹ́ gbèsè ní tó ṣẹlẹ̀ gan-an nìyẹn. So wípé ẹ ẹ àfọbàjẹ́ gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì, ìpè kan lọ wá ìpè kan lọ EFCC ẹ̀.
Kó fún yín nọ́mbà MoMo. Nọ́mbà MoMo ẹ̀ kan fún Mobile money ẹ̀. So ìtẹ́ yìí ń sọ ni pé normal thing ni tí wọ́n ṣe.
Normal thing lọ́dọ̀ tèmi o. Ẹbí ò bá bú mi, ó bú mi, normal thing ni o.
Pé so àsìkò oúnjẹ wọn fẹ́ sọ oúnjẹ nù.
Àwọn ẹlẹ́ni ò jẹ́ Campaign time lélẹ̀. Ìgbà tí gómìnà dẹ̀ ti gbé office of staff lé ọba lọ́wọ́ lórí àtìmọ́ba, àwọn tó ń dúró pọ̀ mọ́ba làwọn yẹn kán lọ ṣe kíni, kán lọ rọ́kúnlé.
Kán lọ wábì kan jókòó.
Àwọn Ọ̀yọ́ Mèsì èyí táwọn ti gba káwọn ọmọ ìjẹ̀gbádùn lọ ni. Èyí tó ọba tuntun wá mú o pé ìwọ sì mọ ìrìn àjò sí máa bọ̀.
Àbí tó bá mọwọ́ wẹ̀.
Èyí tó bá nà ọ́ gan fine. Bó ṣe rí nù.
Ẹ̀yin aráalé, akíyí o pé káàbọ̀ sórí ètò.
Ooo.
Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe wọlé, ẹ máa forúkọ yín ránṣẹ́ o. Ẹ máa fi orúkọ yín, ẹ máa fi ránṣẹ́. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ó lè dàbí ẹ̀rí lóòótọ́ o.
Aláàjì, kì í ṣe ẹ̀rín o.
Ó dàbí pé àwọn olóṣèlú, àsìkò campaign nìkan lè rówó gbà lọ́wọ́ wọn.
Aláàjì, ìgbà tí mo dé Nàìjíríà, mo lọ kí ẹnìkan, ó ní à ilé tó ń kọ́ yìí pé kí má mọ̀ fo ojú salary tó ń gbà wò ó.
Ẹ máa fọkọ yín ránṣẹ́ yìí tẹ́ bá ti wà lórí ìlà.
Ó ní pé gbà campaign táwọn tí àwọn lọ sábòjá pé campaign, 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 táwọn tó ṣe campaign state, ó ní ìjọba kí gbogbo owó tí mo rí ń bẹ́ẹ̀ ní tó ń fi kọ́ lẹ́nu. Mo ní mo tún wá rí ọ̀rọ̀ tèmi náà.
Torí kọ̀ mọ́jọ́ tí ó tún tó rí mi.
Ó ní pé máa ti gómìnà ti débẹ̀ nísìn, tí president ti débẹ̀, ó ti di ẹ̀kúṣẹ́ o pẹ̀lú ọwọ́ lọ́ọ̀kan. Ṣùgbọ́n gbà campaign, owó náà fi wá ń kẹ́hìn lọ́fíìsì pé ẹ bá wọn pariwo pátì àwọn dáadáa. Bó ṣe rí nìyẹn, Aláàjì.
Tó gbogbo ẹ̀yin aráalé, akíyín pé káàbọ̀ sórí ètò ilé kan sí i. Wọ́n ní bíṣẹ́ ò bá ti pẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́.
ẹnìkan ìpẹ́ṣẹ́ ní tí wọ́n
Ṣe rí ọ̀nà mẹ́ta òun lọ̀rọ̀ tá a fẹ́ sọ, òun ló pélé lórí o. Ó dà, ọ̀nà mẹ́ta òun ní nǹkan tá a fẹ́ sọ.
Ló pinnu lórí.
Òun ló pélé lórí.
Ntẹ́mi dẹ̀ sọ́ dàbí eré ni o, kì í ṣe rárá, Aláàjì o.
Wàláì.
Reality ni. Ṣé tí daddy tèmi náà bá wà nù àfọbàjẹ́, màá yín nìkan má gbowó lọ́wọ́ àwọn ọba tó bá wà ní.
Reality ni. Tó bá wà ní àwọn Ọ̀yọ́ Mèsì.
Ìwà ní ká má gbowó lọ́wọ́ àwọn ọmọ ọba tó bá yọjú ni. Wọ́n dẹ̀ láwọn àwọn ọmọ ọba tó yọjú wọ́n pọ̀, owó sì ń bẹ lọ́wọ́ wọn. Ẹ kí wọ́n kó ẹ mọ̀ wọ ìwọ ni, ìwọ ni, ìwọ ni, má ṣe mọ̀ tiwọn, ìwọ ni, ìwọ ni, ìwọ ni.
Àpé orí pórí ẹ bó ṣe wà yìí, orí adé ni.
Kábíyèsí ẹ, wọ́n tún wọn dọ̀bálẹ̀ fún kábíyèsí o. Ẹ mọ̀ ti pè mí lọ́ba, alọ́ba ti ń rùn lára yín. Ẹ mọ̀ ti pè mí lọ́ba, alọ́ba ti ń rùn lára yín. Alájà máa wà kábíyèsí wa, mi ò tí ì jọba, ẹ jẹ́ ìjọba tá à ní egbò kẹ lọ tí gbogbo alẹ́ tí jọba bá ti ń rùn lára yín, ọ̀nà àti gbowó jáde náà nìyẹn.
Ẹ̀yin aráalé, ọ̀nà mẹ́ta lọ̀rọ̀ tá a máa sọ máa pín sí o. Àwọn ọlọ́pàá wọ́n tú àṣírí ńlá jáde. Àṣírí tí wọ́n tú, gbogbo wa náà lájọ máa fi etí ara wa gbọ́. Lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ gba onídùúró Oríyọmí àti Queen Naomi pẹ̀lú principal, kí ló kàn? Kí ló padà ṣẹlẹ̀ pẹ̀lú gómìnà? Kò dín méjì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun ni ọ̀pá àṣẹ tí gómìnà gbélé Aláàfin tuntun lọ́wọ́ àti gbogbo àwọn ẹjọ́ tó padà tẹ̀yìn ẹ̀ jáde. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ máa kí àwọn èèyàn méjì kan.
Ẹ tí kọ̀kọ́ Aláàjì, ẹ ṣe ẹ mọ̀, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ agree.
ń bọ̀, ẹ kí àwọn èèyàn méjì.
A ti wà ní court of appeal bá ṣe ẹ máa agree pé ẹ kí mi ní first program, ẹ dẹ̀ máa kí mi nílé.
Ẹ ní agree pẹ̀lú àlàyé, ẹ ní agree.
Ẹ bá ṣàlàyé, ẹ wí ní mi fẹ́ jẹ́ ṣàlàyé.
Ẹ bá ti lẹ́jọ́ kóòtù tán ní mọ́ṣàlàyé, àfẹ́ gbọ̀n kan lẹ́nu ẹ̀.
Àfẹ́ gbọ́ kankan lé.
Hello? Ọ̀rọ̀ ti di wàhálà ti dé nìyẹn.
Ṣàlàyé bá jẹ́ pé ìtọ́jú kó mọ́ ṣàlàyé, nǹkan kan ń bẹ lọ́kàn rẹ̀.
Nǹkan kan, no, nǹkan kan bẹ́ẹ̀ ń di ẹjọ́ yẹn.
Tó bá tú jáde.
Ẹ kí àwọn ará ilé kẹwàá kí mi, kíkítẹ́ àkí mi yàtọ̀.
Ẹ̀yin kì í yàtọ̀ mọ́.
Kíkítẹ́ kí mi yàtọ̀, ẹ̀gbọ́n mi sábà dé fìlà.
Akí gbogbo ilé pátápátá o, akí wa lọ́kùnrin, akí wa lóbìnrin, akí ẹ̀yin bàbá wa, akí ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother, pátápátá la kí pé a kú ọjọ́ tòní lẹ́ẹ̀kan sí i.
Emmanuel. Ẹbí pé ṣé Emmanuel ni, ẹ fast.
Bẹ́ẹ̀ náà ni a kí pé fún ètò wa tí apá kejì ọjọ́ tòní, ètò current affairs, a tún ti dé bá a ti máa ń dé, àti ní pé àní dá wa lágara ipa tètè dé, a sì ti tètè wọlé.
Bẹ́ẹ̀ni.
Àwa kí wa pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sórí ètò yìí, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú ti wòye mọ̀ sí ayé bọ̀bọ̀ jẹ́ wọ́n á kí mo ti kí gbogbo ara lẹ́tẹ̀ báyìí kí wọ́n á kí Aláàjì.
Àwa nìyẹn o.
Èyí tí kì í yín, èyí tí mo fẹ́ kí yín fún ni pé
Àwa nìyẹn o.
ẹ jẹ́ kí yín Aláàjì lágbàtà ti ń ṣètò ẹ̀ dín face cap lójú mi báyìí. Mo wá wò pé àbálájì lọ airport ni wọ́n dé ni.
Èmi nìyẹn o.
Ó dáa, Aláàjì Quadri, ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn o. Ẹ jẹ́ àkọ́kọ́ dé iléeṣẹ́ OEA ká ti bẹ̀bẹ̀ rẹ̀, tá a bá ti dé ká wá bọ́ sínú agbami ètò.
Á kí àwọn èèyàn á ní bọ́sà gbàmí ètò.
Ẹ̀yin aráalé, ẹ máa forúkọ yín ránṣẹ́ o. Ẹ dákun, tá a bá ti dé sí, a máa lọ kí yín ni o. Ẹ dákun, ó ṣe pàtàkì o.
Kẹ́ mọ́ lọ dá ọkọ̀ mi pé ayé bọ̀bọ̀ ló fà á o.
Ẹ dákun, ẹ tètè bá wa fi orúkọ yín, ẹ tètè bá wa fi ránṣẹ́ kíákíákíá, à ń retí o. Ẹ jáde iléeṣẹ́ OEA, à ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ já sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA, kẹ́yìn náà lè ní nọ́mbà ẹni tó níléeṣẹ́ lọ́wọ́, kẹ́ ẹ pè wọ́n, ẹ pè wọ́n, kẹ́ ẹ ṣàlàyé gbogbo àwọn nǹkan tó bá ń ṣe yín fún wọn. +34 603840850, +34 603840850, +34 603840850. Nọ́mbà yìí ló já sí apá ọ̀dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, kẹ́ ẹ lè bá tètè ṣàlàyé fún wọn, kẹ́ ẹ dẹ̀ sọ àwọn nǹkan tí ó bá ń ṣe yín. Ayé gbẹ̀ngbẹ̀, mo sọ ọ̀rọ̀ kan jọ́ kan, mo ní ó yẹ ká máa gbà fọlọ́hún.
Aláàjì. Ẹ tí o bá gbà fọlọ́run àwọn wà kú.
Wàhálà ni, ìyọnu ni.
Ó dàbí wọn sọ pé ẹ tó lọ́run dálẹ́jọ́ tó lóun ọgbà tó ń fapá jánu wà kú bí tí ò gbẹ́jọ́ lọ.
Àwọn òbí tó fẹ́ gbẹ́jọ́ lọ. Ọkùnrin kan bẹ, mo ti sọ̀tọ̀ yẹn rí, mo lọ́kùnrin kan bẹ, wọ́n ní kíkú lọ pa, wọ́n lé sí okùn èèyàn 30, wọ́n dẹ̀ ní kíkú lọ pa ọkùnrin yẹn wá. Ó kọ tiẹ̀ ló dẹ̀ wà ní nọ́mbà 30.
La ìkẹyìn
So ní ikú àrò bó ṣe débẹ̀, ọba ní ikú kí ló fẹ́ kíníkan kíníkan, ọba ní kó sàfún ikú lóúnjẹ, ó fún lómi, ikú ti wá yó, ikú bá ló ń fẹ́ lọ tọ̀. Bó ṣe wá padà, bó ṣe lọ tọ̀ yẹ kó tó dé, ọkùnrin yẹn ti yọ ọkọ tiẹ̀ kúrò ní no, ó kọ ọkùnrin yẹn, ó kọ ẹ̀ ló wà ní nọ́mbà 1.
number one,
Ó ti yẹ yín, èèyàn 30 ló dẹ̀ fẹ́ pa. So now bí ó ṣe wá ṣe kú lálejò tí kú lọ tọ̀, ikú bá wá dé, ikú ní fún tó ṣe, òun ò ní pa ẹ́ mọ́. Òun á lọ jíṣẹ́ pé nọ́mbà 30 lòun ti fẹ́ bẹ̀rẹ̀ sí í pa àwọn èèyàn báyìí. Meanwhile, orúkọ ọkùnrin yẹn ló wà ní nọ́mbà 1 tẹ́lẹ̀.
number one, ọwọ́ ayọ̀.
Ó ti yẹ yín, ó wà nọ́mbà 1 tẹ́lẹ̀, èèyàn 30 dẹ̀ ni. Òun wá change orúkọ tara tiẹ̀ padà sí nọ́mbà 30. Ó wá fẹ́ tó wà 30 sí nọ́mbà 1. Ikú wá nítorí pé ó ṣeun lálejò, ó lóun ò ní pa òun òkúkú ní torí títí ẹ̀ oore tó ṣeun, òun ò ní bẹ̀rẹ̀ láti nọ́mbà 1 mọ́, òun fẹ́ lọ bẹ̀rẹ̀ láti pa ẹni tó wà nọ́mbà 30.
Òun ò ní bẹ̀rẹ̀ látòkè, yọ abẹ́rẹ́ láti
Arákùnrin tí ó dẹ̀ ní tẹ̀lé òun náà ló fọwọ́ rẹ̀ change bó ṣe kú dànù sí ẹnìyẹn. Kí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni wípé a máa gbé ìròyìn yẹn láti ibi tó parí sí. A ní pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ ó pín sọ́nà mẹ́ta.
ọ̀nà mẹ́ta ni.
Ìkan bẹ̀, àwọn ọlọ́pàá tó àṣírí ńlá kan jáde tó yẹ pé tá a bá gbọ́ á yanu pé sínú ilé ayé yìí náà ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀kejì, lẹ́yìn ìgbà tí wọ́n gba béèlì Oríyọmí àti Queen Naomi, kí ló padà ṣe ìrírí ọ̀rọ̀ gómìnà?
Bẹ́ẹ̀
Ẹlẹ́ẹ̀kẹta, òun lọ̀rọ̀ àwọn
àwa Ọ̀yọ́ Mèsì.
ṣé yọyọyọyọyọyọ gbé kínní. Ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí ìlà, ṣe rí eléyìí, ẹ̀ẹ́nì fẹ́ ẹjẹ́ ń ṣe bó bá ti tọ́, bó bá ti tọ́ ni màá ti.
Ẹlẹ́àkẹ́ àwọn méjì kan o, ẹni ẹ fẹ́ kí àwọn méjì kan.
Àwọn méjì ẹ̀yin rọ̀, ẹ̀yin ni mo sọ pé ẹ kí àwa méjì, ẹ kí ara lé, ẹ ti kí wa. Mo lẹ́ kí ara lé, ẹ dẹ̀ kí èmi náà.
Ṣe pé mo tẹ́yìn lọ́rùn lónìí o.
Now, bá a bá ṣe wá fẹ́ kí àwọn tó ti wọlé sórí ìlà yìí, mo fẹ́ tó bó ṣe wá lọ́tẹ̀ yìí. Good afternoon, staff gbogbo kìnìkan wonderful QH Radio on the program listening.
Kìnìkan kìnìkan.
Kìnìkan kan kan nǹkan kan. Akílọ́lì mama matron wa ní QH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí yín pé bẹ́ẹ̀ ṣe gbé rédíò yín kalẹ̀ tẹ́ ń gbọ́ yẹn náà la ṣe ń fi rédíò yẹn kí yín tó. Lọ́lì mama, ẹ káàbọ̀ sórí ètò. Great grandma máa ń pè yín lórúkọ kan, ó kọ yẹn lè díẹ̀ ṣùgbọ́n.
Ta ló ń pè? Òkè àwọn.
Ẹ tí ẹ ń pè lọ́lì mama.
Lollipop.
Lọ́lì great grandma dẹ̀ rán mi létí lẹ́ẹ̀kan.
Àwọn tó tó.
Lọ́lì, ah, ó kọ lọ́lì mama gan tí a ti fẹ́ mọ dá nǹkan lẹ̀ rédíò báyìí o. Great grandma ní àwọn fún wọn ní lọ́lì, mo ti rí kíni yẹn. Wọ́n náà fún wọn ní lollipop jolly mama. Ah, ó ti pọ̀ jù.
Ẹ̀yin nìkan lẹ́ mọ̀ kí n mọ́ gẹ̀rẹ́ àmì jẹ́ ń tèmi.
Anyway, akẹ́yìn tẹ̀ ti wọlé sórí ìlà, matron wa ní QH Radio, lọ́lì mama, akínpẹ̀ káàbọ̀ sórí ètò máa o. Lọ́lì mama make sure pé bá a ṣe ń bẹ̀rẹ̀ program yẹn, wọ́n make sure pé àwọn náà kọ́kọ́ wọlé tóló tó wọlé síbẹ̀. Ẹ ṣé gan ni o, lọ́lì mama, akínpẹ̀ káàbọ̀ sórí ètò máa. Evangelist Stephen láti United Kingdom, Evangelist, akínpẹ̀ ẹ káàbọ̀ sí orí ètò sà. Ẹ wá jẹ́ kí n gba apá kejì bí báyìí. Ẹ jẹ́ ká lọ kí yèyé oge wa tó glamorous.
Àkí wọn káàbọ̀.
Ìyẹn Mrs Id Noble, yèyé oge, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mrs Monique Akínpẹ̀lú.
Akíyín kíyín o.
Mrs Monique, ẹ káàbọ̀ sórí ètò. Àwa kí Grandma Adéọlá Ẹ̀sán.
Akíyín káàbọ̀.
Akí ẹ káàbọ̀ láti Dallas, Texas, lamẹ́ríkà. Ẹ káàbọ̀ sí orí ètò. Ambassador Mọ́jì Ọbàjẹ́ Agbọ̀rọ̀dùn, ìyá wa dáadáa láti Amẹ́ríkà náà ni, ẹ káàbọ̀ sórí ètò.
Akíyín o.
Akí Mrs Oti Títílayọ̀ láti Àkúrẹ́ lọ́hùn lọ́hùn nípínlẹ̀ Ondo, ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀ sórí ètò.
Mr Seun látàgége, Agége lọ̀gá wa o, Agége wa o, ọ̀ìn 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 ọ̀ìn, Agége wa o. Bákan náà la kí Mr Bashir káàbọ̀ láti Belgium.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò. Grandma Ọláníyan láti Amẹ́ríkà.
Akíyín káàbọ̀.
Ọmọ Jagun láti Libya.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akí Mr Rafiu Ismaila láti China. Chief Mrs Adebola Harrison Ọbáfẹ́mi, ẹ káàbọ̀ láti UK.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa kí great grandma pé mọ̀mọ́, ẹ káàbọ̀ sí orí ètò máa o.
Akí gbogbo àpapọ̀.
Ambassador láti South Africa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ tó báwọn yẹn bá tún ṣe ń wọlé, ayé gbẹ̀ngbẹ̀ àmọ́ jẹ́ kí àwọn èèyàn gbọ́ bí wọ́n bá ṣe ń wọlé.
Àmọ́ kíyàn.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe, ẹ jẹ́ á mú ìròyìn yẹn láti ibi tí ó parí sí nsàlẹ̀.
All right.
Kẹ wá nóòtì gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ ló lèsì. Ọ̀yọ́mèsì, ẹ lọ jọ̀wọ́ ara yín fún ìwádìí lọ́dọ̀ àwọn EFCC o lórí ẹ̀sùn gbígba 15 million lọ́wọ́ ọmọ oyè sí ipò Aláàfin. Eh? Ayé gbẹ̀ngbẹ̀, ebi ẹni fanimọ̀ mú yẹn ni. Wọ́n láwọn Ọ̀yọ́mèsì, wọ́n ní ẹ máa gba 15 15 million lọ́wọ́ ọmọ oyè kọ̀ọ̀kan. Tó bá ti wọ ẹlòmíì báyìí pé ah, sífì lórí ẹ̀ náà, ọba ti sí ó rí pórí ìjọ orí ọba.
Bó ṣe ṣe ń wọlé.
San ọba lọ́wọ́ ìwọ lọ́ba wọ́n.
Ọba ń rùn lára rẹ̀.
So kò síbi tí scam ò sí.
Aláàjì, látọjọ́ tó ti pẹ́.
Wọ́n kọ́ dọ̀bálẹ̀ fún.
Wọ́n dọ̀bálẹ̀ fún kéṣe gbogbo wọn.
Àwa ní Àwa ní bàbá, ṣé kò sí tẹ̀ ń dọ̀bálẹ̀ fún ọba ní ọ̀.
Wọ́n ti ní àwọn tí ó dọ̀bálẹ̀. Aláàjì, tí ogun bá dọ̀bálẹ̀ kò ní mú àwọn mẹ́fà ó jókòó. Àwọn mẹ́rin ó dọ̀bálẹ̀, àwọn méjì ó máa bínú.
Ẹ ti jalè agbo, ẹ ti jalè agbo léjì náà.
Tó bá bínú jáde, àwọn mìíràn sọ fún pé sọ̀rọ̀ àwọn tó ń bínú.
Á bọ̀ sọ̀rọ̀.
Bóyá 12 lè fẹ́ gbà, bóyá àwọn á di 15.
Ẹ ti jalè agbo léjì náà.
Aláàjì, òótọ́ mo ti sọ.
Ẹ ti dájú ẹjọ́ baálẹ̀. Ọ̀yọ́mèsì, ẹ lọ jọ̀wọ́ ara yín fún ìwádìí lọ́dọ̀ àwọn EFCC lórí ẹ̀sùn gbígba 15 million lọ́wọ́ ọmọ oyè kọ̀ọ̀kan sípò Aláàfin. Ilé ẹjọ́ ló sọ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ family o, wàláì tàláì. Ìyé Èkìtì Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀ Akínpẹ̀, káàbọ̀ mà. Wọ́n ní kángun kángun kángun, ọ̀rọ̀ ti padà kángun síbì kan.
Kan bẹ́ẹ̀ ni.
Etí ìròyìn yẹn sọ nìyẹn. Ìròyìn yẹn dé fìlà tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí ooru mú, ọwọ́ ayọ̀ fìlà, ó rí i pé wàhálà ló ṣẹlẹ̀ yìí. Wọ́n ní àwọn ìgbìmọ̀ afọbajẹ nílùú Ọ̀yọ́ tá a mọ̀ sí Ọ̀yọ́mèsì, Wọ́n ní ọ̀rọ̀ náà ti di pé nǹkan tí ò dáa ti kángun sọ́dọ̀ wọn báyìí o. Ìdí ni pé ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó wà nílùú Ìbàdàn, wọ́n ní wọ́n ti pàṣẹ pé kí àjọ tí ó ń taná wádìí ẹ̀sùn ìwà ìbàjẹ́ nídìí owó téèyàn bá ná, EFCC, wọ́n ti ní ká lọ taná wádìí wọn o. Ẹni tó jẹ́ adájọ́ Ekerete Akpan, ó ní wọ́n sọ pé lásìkò tí ó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, wọ́n ní wọ́n ti wọ́gi lé ẹjọ́ tí olóyè márùn-ún gangan ní ẹ kọ́kọ́ pe ẹjọ́. Olóyè márùn-ún lára àwọn Ọ̀yọ́mèsì náà pè wípé kí ilé ẹjọ́ da àjọ EFCC pé kán dá wọn lẹ́kun láti máa tanná wádìí àwọn. Ṣáájú ni àjọ EFCC ti ránṣẹ́ pé àwọn Ọ̀yọ́mèsì náà láti wá sọ tẹnu wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé wọ́n gba mílíọ̀nù 15 náírà lọ́wọ́ ìkan lára àwọn ọmọ oyè tó ń du ipò Aláàfin, Lukman Gbadegẹṣin. Tó Àtàndá àti Oyèwálé, wọ́n jẹ́wọ́ pé àwọn afọbajẹ ló yan Lukman Gbadegẹṣin gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tí yóò gorí ìtẹ́ lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 15 lọ́wọ́ rẹ̀. Làwọn èèyàn bá ní Ọ̀yọ́mèsì ẹ ṣèyí tán. Lọ́wọ́ ìsàlẹ̀ làwọn kan tó fapá jánu, wọ́n ní tó wu gómìnà òun ló ń ṣe lórí ìyànsípò Aláàfin. Ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́, Báṣọ̀run Ọ̀yọ́ òun ló sọ bẹ́ẹ̀. Lẹ́nìkan wá dáhùn pé bàbá ẹ mọ̀ pé ibo lẹ́yìn ti gbọ́ rí pé tí ẹ bá ti gbọ́ pa àṣẹ fọba, ó ti lọ nìyẹn.
Sọ pé ó ti lọ.
Ṣé ẹ rí ti Ògbómọ̀ṣọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Òun náà gbọ́ pa àṣẹ tán náà ní kí n sùn lọ́tọ́ sí. Ẹ lè ja poró kẹ́ ẹ ja pátákó tó gbé fún un.
Ṣùgbọ́n tó bá ti gbà báyìí lọ́wọ́ gómìnà.
Ẹ̀yin náà wọ́n sọ fún pé ọyẹ ẹ sọ pé ó ti lọ, ẹ sọ pé ó ti lọ, bàbá ó ti lọ.
Bàbá mi ó ti lọ.
Ẹ mọ́jà bọ̀ ló ń jẹ́. Wọ́n lẹ́nìkan tó jẹ́ Báṣọ̀run ìlú Ọ̀yọ́, Olóyè Yusuf Akínadé Ayọ̀ọ́lá, wọ́n ló ti sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé tó gbé níbi eléyìí tó ti kéde pé ọmọọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé gẹ́gẹ́ bí Aláàfin tuntun. Bákan náà, ní òwúrọ̀ ọjọ́ Monday, ìyẹn lónìí, gómìnà Mákindé gbé ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí fún Aláàfin tuntun. Ìgbésẹ̀ yìí ló wáyé ní ọ́fíìsì gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ Monday, ọjọ́ 13 oṣù kínní ọdún 2025. Bí ẹ bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé kéde ọmọọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé gẹ́gẹ́ bí Aláàfin tuntun fún gbogbo ìlú Ọ̀yọ́ lápapọ̀. Ìròyìn sọ pé onírúurú awuyewuye òun ló sì ti súyọ lẹ́yìn ìgbà tí wọ́n ti kéde Aláàfin tuntun náà. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ó sì gbalẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì pé àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ wọ́n láwọn ò ní gbà o, wípé lórí ìyànsípò Aláàfin tuntun náà àwọn ò mú nǹkan lẹ̀ pẹ̀lú Ṣèyí ni o. Ṣáájú ni àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ ni wọ́n ti pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́jọ́ láti tako yíyan ọmọọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé gẹ́gẹ́ bí Aláàfin tuntun. Èyí ló mú kí BBC Yorùbá kí wọ́n lọ kàn sí Báṣọ̀run Ayọ̀ọ́lá láti mọ ìhàwó gan ni òun kọ sí àwọn Ọ̀yọ́mèsì lórí ìyànsípò Aláàfin náà tí àga rẹ̀ tó ṣòfò láti bí ọdún 2.5 sẹ́yìn. Nígbà tóun náà wá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Olóyè Ayọ̀ọ́lá ní ohun tó wu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń ṣe. Báṣọ̀run Ọ̀yọ́ ní a kò mọ nǹkan kan nípa rẹ̀, wọ́n fún ní ọ̀pá àṣẹ tàbí wọn kò fún ní ọ̀pá àṣẹ, ohun tó wu ìjọba ló ṣe. Ọ̀rọ̀ kankan kò ṣeé sọ lórí rẹ̀ báyìí nítorí ọ̀rọ̀ tó jẹ mọ́rọ̀ lọ́balọ́ba yìí ó ti wà ní ilé ẹjọ́. Ilé ẹjọ́ ni yóò ṣe ohun tó tọ́, èmi kọ́ ni mo ní kí wọ́n fi jẹ́ o. Ìyẹn ò jẹ́ ẹyọ kan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n gba béèlì Oríyọmí àti Queen Naomi, ìbéèrè kan táwọn èèyàn ń béèrè nígboro ayé báyìí òun náà ni wípé lẹ́yìn ìgbà tí wọ́n ti gba béèlì Oríyọmí àti Queen Naomi, wọ́n ní àmọ́ tí ì rí fídíò kankan eléyìí tó ṣe àfihàn bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe lọ kàn sí àwọn ẹbí tí ọmọ wọn kú. Wọ́n lábì ṣé àwọn gómìnà ṣé wọ́n tún fẹ́ sọ ọ̀rọ̀ náà di ó ti lọ ni pé eléyìí ò gbọ́dọ̀ lọ o, ẹ mọ̀ sọ pé eléyìí ó ti lọ o, àwọn tọmọ wọn kú kí lẹ́ẹ̀ fi dùn wọ́n nínú lẹ́yìn ìgbà tẹ́ ẹ tú àwọn tí ẹ fẹ̀sùn kàn sílẹ̀. Ó jẹ́ béèrè tí gbogbo àwọn èèyàn ń béèrè nígboro ayé báyìí. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, ọlọ́pàá tú àṣírí bí àwọn adigunjalè, àwọn ajínigbé Bí wọ́n ṣe lọ jí obìnrin 16, 16 ní ajígbé lẹ́kọ̀ọ́, ìtí ẹ fẹ́ fi wọ́n ṣe lẹ́nì kankan ò mọ̀. Ìròyìn sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n ti ṣàlàyé ọ̀nà tuntun eléyìí tí àwọn ajínigbé tún ń lò báyìí láti jí àwọn èèyàn gbé lásìkò yìí. Iléeṣẹ́ ọlọ́pàá náà ó ṣàlàyé pé níṣe làwọn ajínigbé ọ̀hún ni wọ́n máa ń díbọ́n gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àwọn obìnrin lórí ayélujára láti lè jí wọn gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn èèyàn burúkú tá à ń sọ yìí, wọ́n ń lo ọ̀nà tuntun yìí láti fi gbé obìnrin 16 láìpẹ́ yìí, èyí tí àwọn agbófinró tí wọ́n gbà wọ́n lẹ̀. Àwọn ọlọ́pàá la gbọ́ pé wọ́n tún gba àwọn ọ̀dọ́bìnrin kan ẹni ọdún 15 tí wọ́n ní ó gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́kùnrin rẹ̀ láti gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn òbí rẹ̀. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, CP Ọláwálé Ìṣọ̀lá, ó ní ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí òun ní ọ̀nà tuntun tí àwọn ajínigbé náà tí wọ́n tún ń lò báyìí. Ó ní ṣùgbọ́n àwọn obìnrin 16 tí wọ́n jí gbé, àwọn ti rà wọ́n padà. Ẹ wá sọ fún gbogbo àwọn ọmọ yín obìnrin tí wọ́n bá ní ojú kòkòrò ipe kí wọ́n ṣọ́ra, iPhone 16 ni wọ́n máa pariwo. Wọ́n ní ẹ kìlọ̀ fún ọmọ yín kán má lọ gé orí wọn o. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Àwọn ọmọ kéékèèké sí lóòótọ́.
iPhone 16.
iPhone 16 ẹlòmíì n tí òfin lọ kó sí ọwọ́ ṣe pé àtẹ́lẹwọ́ ẹni ní ìtàn níjẹ.
Ìtàn níjẹ.
Irọ́ ni.
Àtẹ́lẹwọ́ tí wọ́n iPhone 16 ló fẹ́ tẹ̀.
Màá sì wọ ọmọ mi báyìí, ọgbọ à mo fẹ́ lówó gan ni o, mọ́mọ́ jẹ́ wọn ó lò ọ́ o.
Àìmọye ọmọ tán ti lò, èpè sí kọ wọn á máa lò wọn lọ bẹ́ẹ̀ náà.
Torí pé nítorí ẹ̀ kan ṣe wọn ní òbí mi sì wà, ọmọ ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé.
Ó ń kó tiẹ̀ rọ́bà kúlọ̀ ti wálé.
Ẹ̀sìn gbà.
Bẹ́ẹ̀.
Á yóò dáa fún kò lè dáa fọmọ yín o.
Ní táwọn òbí sì tán fẹ́ nu.
Tó ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta rí wáyé gbẹ̀ngbẹ̀.
Tán fẹ́ nu. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ ayé kò tó, ẹ káàbọ̀ sórí ètò, mo ti rọ́wọ́ yín o. Ẹ jẹ́ àtàná wo àwọn ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ kan kó tó di pé a taari ẹ̀ lọ sọ́dọ̀ àwọn aráalé.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kọ́kọ́ mú. Ẹ jẹ́ kọ́kọ́ mú nítorí àwọn Aláàjì Oríyọmí.
Ok, àtàrin yẹn lẹ fẹ́ kọ́kọ́ yọ jẹ.
Látàrí pé ó para mọ́ ti program àkọ́kọ́.
Ok.
Á mú láti bẹ̀.
Ká kọ́kọ́ gbàbẹ̀.
Lóòótọ́, Aláàjì.
Ìyá Èkìtì àti kí yín o, Mọ́remí Àjàsorò àti kí yín káàbọ̀, àti kí ayé kò tọ́ o, ẹ káàbọ̀ sórí ètò.
A sọ ní first program, ètò alákọ̀ọ́kọ́, wípé àwọn kan máa dunnú wípé wọ́n gba bail àwọn ẹni tá à ń sọ yìí. Bẹ́ẹ̀ àwọn kan dúró nídúró pé Ọlọ́run jẹ́ wọn ó gba bail wọn, Ọlọ́run jẹ́ wọn ó jáde. A lè sọ wípé irú àwọn fẹ́ báyìí tán sọ pé Ọlọ́run jẹ́ wọn ó jáde, a máa rí wọn tó jẹ́ pé ọmọ wà lára àwọn ọmọ tó ṣaláìsí.
Tọ́jú òbí.
Tó jòbí. A dẹ̀ máa rí àwọn tó jẹ́ pé wọ́n kàn bínú orí wọn ni, ìtara pé Ọlọ́run jẹ́ wọn ó jáde. Kí wọ́n padà sórí àwọn tó jẹ́ pé wọ́n jòbí àwọn olóògbé yìí. Mo rò bí àwọn tó jẹ́ òbí àwọn olóògbé, àwọn náà dúró lórí pé bó làwọn tí wọ́n ṣekú pa àwọn ọmọ àwọn, wọ́n ṣe tú wọn sílẹ̀. Ààrẹ lómi kan tí ó sọ pé ah, wọ́n ṣe pa ọmọ àwọn kí wọ́n pa àwọn náà ni o. Ara àwọn tí ó sọ bẹ́ẹ̀.
Kò ní sọ pé bóyá owó náà nìkan tiẹ̀ kọ́kọ́ wá gbà mọ́.
Ara àwọn tí ó sọ bẹ́ẹ̀ látàrí pé
bí ara ẹ ṣe ń gbóná tó ń dùn wọ́n lọ́kàn.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n kùnà láti ṣe tó yẹ kán ṣe. Bẹ́ẹ̀ torí a rí gómìnà tó jáde lórí fọ́nrán tó sọ wípé àwọn máa tẹ̀lé òfin lórí ọ̀rọ̀ yìí, òfin dẹ̀ gbọ́dọ̀ lọ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nígbà táwọn agbẹjọ́rò tí wọ́n ṣiṣẹ́ tiwọn, gómìnà àwọn kùnà ṣiṣẹ́ tiwọn látàrí pé látìgbà tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ láti ọdún tó kọjá, oṣù tó kọjá, ọdún tó kọjá, December, títí di àkókò yìí, ó yẹ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó yẹ kán ti kàn sí àwọn ẹbí àwọn ọmọ tó kú yìí. Tó bá jẹ́ pé àwọn òbí wọn bí gbogbo Ìbàdàn kan náà wà o, àbí ibi tí ọ̀pọ̀lọpọ̀ wà, gbèríko wọn jìnnà, gómìnà lè organize bíi meeting pẹ̀lú àwọn òbí àwọn ọmọ tó kù, bí ẹni secretariat àbí ní government office gan.
Ok, pé ká pàdé òun ní ibi báyìí, ẹ pàdé gómìnà o.
Ẹni tí ọmọ yín ṣaláìsí, gómìnà fẹ́ bá yín nípàdé. Torí tí gómìnà bá tún sọ pé Ẹ̀yin tọmọ yín kú o, gómìnà fẹ́ fún yín níye báyìí.
Ah, wọ́n ti tẹ́ra wọn pa o.
Ààrẹ tọmọ rẹ̀ òkú tí ó tún jáde pé ọ́ kán nípa ìpéjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ bá wọn nípàdé, kán dẹ̀ kó wọn jọ. A mọ̀ pé owó ò lè ra ẹ̀mí padà, ṣùgbọ́n at least yóò ní nǹkan kan tí gómìnà ó ṣe fún ìdílé kọ̀ọ̀kan tí yóò tiẹ̀ múnú wọn dùn díẹ̀ pé à bó tiẹ̀ jẹ́ pé nǹkan burúkú tiẹ̀ ṣẹlẹ̀ sí ìdílé àwọn, gómìnà rántí àwọn. Tí gómìnà bá ti ṣerú nǹkan báyìí ní Aláàjì, á rí àwọn ariwo pé Ọlọ́run jẹ́ wọn ó jáde, ibẹ̀ náà kù sí, ariwo yẹn máa dínkù díẹ̀. Kí wá ṣe gómìnà nìkan, Aláàjì o, DPO gan kùnà láti ṣiṣẹ́ tiwọn. Ọ̀gá ọlọ́pàá, ààrẹ DPO káwọn náà jáde.
Lọ́gàá ọlọ́pàá gan-an.
DPO àdúgbò bíi tí nǹkan ti ṣẹlẹ̀ yẹn, ààrẹ DPO kò jáde. Commissioner of Police Ọ̀yọ́ State, ààrẹ wọn kí wọ́n tiẹ̀ jáde pé àwọn fẹ́ lọ kí àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, ààrẹ kankan nu wọn. Ṣùgbọ́n sọ pé kì í ṣe gómìnà nìkan ni wọ́n á jáde.
A sì lè jẹ́ pé bóyá a lè gbọ́ pé bóyá kọ̀rọ̀ ni wọ́n ti lọ ṣe, torí gbangba ló gbọ́dọ̀ jẹ́.
Kò sí tá bá gbẹ́sẹ̀ gan, á gbọ́ pé gómìnà gbé ẹsẹ̀, torí ọ̀rọ̀ tó ta mọ́ kóòtù tí wọ́n ń lọ yìí náà ni. Gómìnà ò gbé ẹsẹ̀, àwọn kọmíṣánná wọn náà kò sí ètò jáde láti reach out sí àwọn tọmọ wọn kú. Mú ìwà àwọn tọmọ wọn kú yìí, àwọn náà ń bẹ lára àwọn tí wọ́n jáde tí wọ́n dìbò fún yín tẹ̀ wá ń bẹ̀. Ìjọba tẹ̀ ẹ̀ ń ṣe kì í ṣe ìjọba yàrá yìí lẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣèjọba lé wọn lórí ni. Àwọn tí wọ́n sì dìbò fún ilẹ̀ ṣèjọba lé lórí. Nígbà tí nǹkan burúkú báyìí wá ṣẹlẹ̀ tí gómìnà ò jáde láti lọ reach out sẹ́nì kọ̀ọ̀kan wọn, ní tó kù díẹ̀ káàtó ni. Torí ó yẹ káwọn gómìnà káwọn náà, ó yẹ káwọn náà mọ̀ lára wọn pé àwọn náà bímọ, ká fi wọra wọn òkú tó bá já wọn ni, àwọn náà bímọ. Àwọn nǹkan tó yẹ káwọn gómìnà wá ṣe tàmátà ń kùnà láti ṣe ni. Ní tó bá jẹ́ pé tá bá máa ṣe tí ò ní bu wọn lọ́wọ́ náà máa ń mọ́wọ́ òfin jáde wípé òfin gbọ́dọ̀ ṣe lé, òfin gbọ́dọ̀ ṣe lé, ṣùgbọ́n wọ́n ti gbàgbé ibi tó yẹ kán rìn sí. Àwọn tó yẹ kán reach out sí, wọ́n gbàgbé. Torí àwọn tọmọ wọn kù yìí lójoojúmọ́ títí di àkókò yìí, ọgbẹ́ ọkàn ni ó máa jẹ́ fún wọn.
Wọ́n lè gbàgbé.
Wọn ní gbàgbé látàrí pé nígbà tó máa ti ń gbọ́ rédíò tó ti ń dárúkọ Queen Naomi, tó ń dárúkọ Alhaji Oríyọmí, wọ́n máa rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọ́mọ wọn.
Ah, wàláì tàláì.
Ṣùgbọ́n ká ní gómìnà ti reach out sí wọn díẹ̀ ni ò bá kú ní nǹkan táwọn rántí inú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, torí nǹkan lùsì, torí tí wọ́n fi lọ, torí ebi náà ni wọ́n tún wá padà lùsì ọmọ.
Wọ́n rò pé tán bá tiẹ̀ lùsìn kankan at least. Ah,
Kì í dẹ̀ ṣe pé ọmọ tán lùsì, oúnjẹ ti kúnnú yàrá wọn, ebi sì ti ń pa wọ́n náà ni. Nínú ebi náà ni wọ́n sì wà.
ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ tá a gbé wá mẹ́ta ni o, ẹ má gbàgbé, torí a lè rántí wọn láwọn ò gbọ́ nígbà tá à ń ka àwọn ọ̀rọ̀ yẹn sílẹ̀. A ti ka ìròyìn oríṣi mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ni pé à ń mú láti ibi ìròyìn ti ìlú Ọ̀yọ́, níbi tí àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n dàbí pọ̀n náà máa ń yan ọba, ibi tí wọ́n ti yarí pé ẹni tí gómìnà fà kalẹ̀ wọ́n làwọn ò fẹ́ o, pé so gómìnà kan sì yẹn sápò ara ẹ̀ ni, but àwọn èèyàn ní kán gbàgbé ẹ̀ pé yẹn ti lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ Mèsì.
Bí a tó wá tó di bí after 30 something years wọ́n lè sọ yẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, àwọn ọlọ́pàá wọ́n gba àwọn ọmọbìnrin bíi 16 kan sílẹ̀ ní eléyìí táwọn ajínigbé tí wọ́n jí kó. 16 ni wọ́n. Ibẹ̀ ni wọ́n ti ń kìlọ̀ fún gbogbo òbí tó bá lọ́mọ Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ láwọn ọmọ obìnrin. Olójú kòkòrò lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà báyìí.
Ìyá wọn gan lójú kòkò ní á.
Ibi tí wọ́n ṣe sí náà ti fẹ́ jẹ. Ọmọ mi ò lè ṣiṣẹ́ pé bò ló ṣe fẹ́ jẹ́ èèyàn.
Ìyá gan tí ọmọ jáde.
Kò máì pé kó sá ti rọmọ yahoo tí ó fún iPhone 16.
Bẹ́ẹ̀ ni,
iPhone 16 ní ọmọ pariwo.
ọmọ ìyàwó sì ó ti ṣetán láti rán lọ bí tí òye lọ.
Òun ọkàn ṣe 16 lọ́fẹ́ gba iPhone 75. Ebi ká ti gé ọ lórí ni, nígbà bá sì ti gé lórí ọtán nìyẹn.
Bẹ́ẹ̀ ni,
Ọmọ yẹn, ẹ wà rẹ tó ń sọ̀rọ̀ tọ̀rọ̀ fún ẹlẹ́gbẹ̀ẹ́ wọn ní gbọ́.
ẹ̀yin lọ tá a lò.
Wọ́n kó 16 nínú àwọn obìnrin táwọn ajínigbé kó, ọmọ kéékèèké dẹ̀ ni wọ́n, táwọn ọlọ́pàá wọ́n gbà sílẹ̀. Wọ́n wá lẹ́ńbá léèyàn Nàìjíríà, ẹ kìlọ̀ fún wọn, kán sọ fáwọn ọmọbìnrin wọn, kán kìlọ̀ fáwọn ọmọbìnrin wọn, ó ṣe pàtàkì gan. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun ni ọ̀rọ̀ fífi tí wọ́n ti gba onídùúró, gbígbà tí wọ́n ti gba onídùúró Queen Naomi àtòríyọmí. Wọ́n ní ìgbésẹ̀ wo ni gómìnà ló ti gbé? A rí pé wọ́n ti gbé ìgbésẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Ìgbésẹ̀ wo náà wàá fẹ́ gbé báyìí?
Fún àwọn òbí àwọn ọmọ tí wọ́n pàdánù ẹ̀mí wọn àtàwọn tí wọ́n fara pa? Òun ní nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò tó ayé gbẹ̀gbẹ̀, ẹ má bọ̀rọ̀ yìí bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun Aláàjì. Ọ̀pọ̀ ọ̀nà ni gómìnà kùnà, wọ́n kùnà gan-an látàrí àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n wọ́n focus lórí àwọn tí wọ́n gbé ètò kalẹ̀. Wọ́n fi àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, wọ́n fi wọ́n sílẹ̀. Nígbà tó dẹ̀ ti di pé àwọn tí wọ́n gbé ètò kalẹ̀ tí wọ́n ti gba béèlì wọn pé wọ́n mọ̀ yọjú sílé ẹjọ́ ní tí ilé ẹjọ́ bá ti pè wọ́n. Ìyẹn ti ṣòwò pé gómìnà ò lè padà reach out sáwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí ni.
Ṣé pé tiwọn náà ti fẹ́ di ó ti lọ nìyẹn?
Tí gómìnà ò bá wá lè ṣe yẹn, torí ẹ̀ náà ṣe ní deputy, torí ọ̀pọ̀ ó jáde pé à gómìnà busy, gómìnà busy. Ẹ má gbàgbé pé àwọn tó jẹ́ kẹ́ ẹ busy tó yẹ̀yìn síbẹ̀, àwọn ọlọ́mọ wọn ṣaláìsí.
Kódà gbogbo bísíbísí wọn ẹ̀kan fààyè àwọn ọmọ ìsílẹ̀, ẹ̀kan fààyè àwọn ọmọ ìsílẹ̀.
Bẹ́ẹ̀ ni, tàbí deputy yín ó yẹ kó ṣerú program kó kó wọn jọ, tàbí àwọn kọmíṣánná yín, ṣùgbọ́n gbogbo wọn wọ́n fail láti ṣe gbogbo irú nǹkan báyìí. Irú bí ló ti yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká máa kọ́gbọ́n pé ẹni yòówù tá a bá dìbò fún tí ó ṣe gómìnà wa, ó yẹ ká mọ̀ finifini, ká mọ̀ irú ẹni tá a fẹ́ dìbò fún.
Gàrí àtẹ̀pà náà máa fi tàn wọ́n.
Ṣùgbọ́n àwa ní gbọ́ gàrí àtẹ̀pà àti ráìsì kò bí owó kan ọ̀tán.
Gàrí àtẹ̀pà ni ẹ máa fi tàn wọ́n. Búrẹ́dì àti mílò. Àlọ́ olóṣèlú mi ọ̀tẹ̀kọ̀ rẹ̀ sára búrẹ́dì ni.
Búrẹ́dì bẹ́ẹ̀ ni.
Omi ẹnìkan ti tẹ́kọ̀ sára omi rí.
Àwọn sórí bottle water, ṣé bottle water lẹ́ẹ̀mú fún 4 years ni? Àwọn ìyàwó àwọn wàá gbà tán, wọ́n tún máa jó. Bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ kí gbogbo bẹ́ẹ̀ ṣe ń gba ẹ̀ ń ta future àwọn ọmọ yín dànù ni. Àwọn tó ń gbé fún yín, àwọn rán àwọn ọmọ tí wọ́n lọ sílùú òyìnbó láti lọ di citizen bẹ́ẹ̀.
Ah, tí ẹ bá ti wọlé báyìí ó di gba ó tọ́ síbẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. So ibi táwọn ìjọba wa tó ti fail wa, kì í dẹ̀ ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, gbogbo ìpínlẹ̀ ni o. Gbogbo ìpínlẹ̀ nìkan ti ń ṣẹlẹ̀ táwọn ìjọba wọn tí wọ́n dìde, tí wọ́n kọbẹ ara sí. Ebi òní ti Lagos State tá a sọ nípa ti Mohbad àti ti EndSARS. Ìbáwọn tó kú ní EndSARS wọ́n lòbí, ṣèjọba kàn sí wọn? Ìjọba ti lo ọdún kẹjọ second term lọ, ìjọba ò kàn sáwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí nígbà EndSARS. Mohbad kan tá pa sínú ilé gan, ṣèjọba ti rán ìkan lára àwọn kọmíṣánná kan kó lọ kàn sí wọn ni? Ìjọba ò ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbọ́dọ̀ wá tó di pé àsìkò láti campaign ya, àwa ọ̀dọ́ ìkànnà láàtú jáde, àwa ọ̀dọ́ ìkànnà la máa jáde wípé a bá wọn campaign, a bá wọn ṣe léyìí, a bá wọn ṣe tọ̀hún. Ṣùgbọ́n àwọn kan tó yẹ ká bá wọn sọ́ngbà yẹn, ká bá wọn fà á, ní bá wọn fà ó wá dàbí pé à ń ta birthright wa, à ń ta right wa fún wọn ni. Àwọn náà wá ń fi right wa, wọ́n fi ń lògbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa, ìgbà àwọn ọ̀dọ́ náà fi ń lògbà wa alájẹ́ ẹ̀mọ́jà tanra wa o. Ló yẹ pé ìgbésẹ̀ táwọn ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń gbé ó kù díẹ̀ káàtó, nítorí pé àwọn olórí wọn ti ń fìgbà wọn lògbà. Ọ̀dọ́ tó parí yunifásitì tí ò ríṣẹ́ ṣe, àwọn olórí wa tó wà, ọ̀pọ̀lọpọ̀ gan olórí yunifásitì wọn àmọ́ kankan, ṣùgbọ́n látàrí owó tó ti kó jẹ tó ti ní àgbé wọn síbẹ̀, wọn à ń fàáyà àwọn ọ̀dọ́ àwọn fi ń lògbà.
Wọ́n fi ń ta káàsì.
Bẹ́ẹ̀ ni, nígbà tó olórí orílẹ̀-èdè tó máa ń pè 77 5 years, 76 years, tó yẹ kó jókòó lé kó máa tọ́jú àwọn ọmọ ọmọ, tó yẹ kó máa jẹ wọn mọ́, ṣùgbọ́n wọ́n sì ń darí wa.
Ó yẹ wọ́n máa jẹ wọn mọ́ nílé ni.
Wọ́n ń fi àwọn láìfọ àwọn ọ̀dọ́ wọn fi ń lùgbà. Ìyẹn bẹ́ẹ̀, kí n bọ́ sórí ti ìpínlẹ̀ Èkó, àwọn kidnappers, àwọn ajínigbé tí wọ́n jí kó.
Lórí àwọn tí àwọn ajínigbé tí wọ́n jí kó.
Lálàkọ́kọ́, a kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n gba àwọn ọmọ arábìnrin sílẹ̀, àwọn 16 ladies tí wọ́n rí tú sílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró wa, torí tá máa ṣe dáadáa àá wí, bó bá ṣe àyókù díẹ̀ náà káàtó àá sọ.
Ọlọ́pàá.
Ṣùgbọ́n látàrí ilé, a kí wọ́n pé wọ́n kú iṣẹ́. Ṣùgbọ́n bó ṣe wá dá wọn sílẹ̀, kò yẹ kí wọ́n jẹ́ kán lọ bẹ́ẹ̀. Irú àwọn ọmọ báyìí gan, ó yẹ káwọn ọlọ́pàá gan tún fìyà jẹ wọ́n.
Ok.
Torí táwọn ajínigbé bá gbé wọn lọ tán succeed, àwọn òbí wọn máa pariwo mọ́jọba pé àwọn ajínigbé ti wèé kó wọ́n ti káwọn ọmọ wa lọ, àwọn ìjọba ò ṣe dáadáa.
Wọ́n lọ nìyẹn.
Ǹjẹ́ sáwọn ọmọ tí yín náà ṣẹ́sọ wa gbé jẹ́ mọ́wọ́? Irú ìyà ó yẹ kán fi jẹ àwọn arábìnrin tá à ń sọ yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ nítorí owó, torí tí ó jẹ, torí ojú kòkòrò ni wọ́n ṣe kó sọ́wọ́, torí ojú kòkòrò.
Ojú kòkòrò.
Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe ń ṣẹlẹ̀ káàkiri, Aláàjì, ó ń ṣẹlẹ̀ níbi tá a wáyé gan. Àìmọye ọmọ Nàìjíríà tó ti padà nù bí tóbi sí ń retí ńlé pé ọmọ òun ní pẹ́ dé, ọmọ òun ní pẹ́ dé, ọmọ wà nù sáré. Bẹ́ẹ̀ ni Aláàjì, ọ̀sẹ̀ tó kọjá, ẹnìkan send picture kan sí orí Yorùbá platform. Orúkọ tí mo rí kò jókòó Yorùbá. Wọ́n á lọ message ẹni ẹlẹ́yìn pé, ah, ẹni tó gbé sórí ní platform kí sọmọ Yorùbá. Ah, ó ní ẹ̀ka lẹ́sà o, Yorùbá lọmọ yẹn o, ṣùgbọ́n ó pààrọ̀ orúkọ.
Kí n kalẹ̀.
Ìyẹn ọmọbìnrin tó kù yìí, ọmọ yẹn 20 ẹ̀, ó ló ó change orúkọ ní Ghana ni o, ṣùgbọ́n Yorùbá ni.
Ó kọ tó bá wù ẹni ní jẹ́ lẹ́yìn odi.
Ìgbà tí yóò wá parọ́ ọ̀rọ̀ ni ẹ̀, ọmọ street ni wá, tailor mò ń ṣe, ọmọ yẹn ọmọ street ni ní Spintex, ó lọ́mọ street ni, ṣùgbọ́n boyfriend ẹ̀ ló pa sínú ilé.
Ní Ghana yìí?
Bẹ́ẹ̀ ni, ọ̀sẹ̀ tó kọjá yìí ni. Ó ní àwọn ń wá boyfriend ẹ̀ kiri báyìí, kọ́ ló ń jẹ́ káwọn ọmọ ni, ṣùgbọ́n àwọn máa sin ọmọ yẹn sí Ghana. Ọmọ tó fẹ́ sí yìí, òbí dóòdè lé o. Tó bá dórúkọ ẹ̀ gangan náà gbé síta, bóyá wọ́n tètè rí lé, ṣùgbọ́n wọ́n ti pààrọ̀ orúkọ wọn, àmọ́ orúkọ wọn gangan.
Ah, ó kọ tó bá wù ní làjẹ́ lẹ́yìn odi.
Ara tá à ń sọ náà nìyẹn. Òbí dúró dọmọ ńlẹ́ báyìí, pọ̀ mọ́ wọn ní pẹ́ dé.
So boyfriend yẹn ti pa.
Ó ti pa, ó pa ọmọ ẹ, ó ní Yorùbá ni, ṣùgbọ́n ọmọ street tàwọn àwọn tó ń ṣaṣẹ́ lójú títì ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rú wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ ṣe ń pa wọ́n lójoojúmọ́ lórílẹ̀‐èdè Ghana nìyẹn. Ló ṣe ká máa pariwo fáwọn òbí pé ọmọ yín tó bá lóun travel pé iṣẹ́ kan bẹ́ẹ̀ mi kò sí iṣẹ́ ń bì kankan.
Ẹ ṣèwádìí ibi tó lọ.
Ẹ ṣe wádìí ibi tó máa ń lọ kọ́ ọmọ yín tó lọ. Ẹ má jọ ọmọ yín ó sọ pé wọ́n salary tàn fún wọn nílùú báyìí ò dáa, ẹ wàá ti ọmọ sọ́nà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ òbí tẹ́ bá ń pe ọmọ yín tí ẹ reach wọn tẹ́lẹ̀, switch off kọ́ o, nǹkan míì ti ṣẹlẹ̀ ní, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti náà ti pàdánù ẹ̀mí bí. Bá a ṣe láwọn ọmọ tó ń fọmọ ṣẹ́ṣowó ní Nàìjíríà, bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n bí tán fi ń ṣẹ́ṣowó níbí o. Kì í ṣe pé Nàìjíríà nìkan ló mọ̀ o. Bó ṣe wà Nàìjíríà, alájẹ mọ̀ bínú tí bí nǹkan tún wá burú ju ti Nàìjíríà lọ. Aṣálọ Nàìjíríà dé gbogbo bí tá a fẹsẹ̀ bọ̀ aṣáàrìbọ̀, ṣùgbọ́n ti bí látàrí pé freedom tán live Ghana, pé freedom country, freedom country, ó ń jẹ́ káwọn ọmọ wọn mi ká tètè lajú. So tí bí fi wá burú jù ni pé, aláàjì, wọ́n máa ń ṣe advert ògùn owó gan lójú TV station wọn bì. Àwọn málàmù máa ń ṣe advert, ìwọ ọmọ tó bá fẹ́ tètè lówó, báwo lè ṣe máa ṣe advert yẹn lórí national TV fáwọn ọmọ 18 years, 19 years, ipe ọmọ tó bá fẹ́ tètè lówó? Ẹ lè rọ ọmọ ní Ghana tó lọ ń kọ́ṣẹ́, wọn à lè lọ kọ́ṣẹ́.
Wọ́n ti Nàìjíríà náà bẹ́ẹ̀, ọmọbìnrin tí ẹ ti rà wọn.
Nígbà tó ti rí TV pé málàmù sọ pé ẹ ibà ló ń wà, àdírẹ́sì òní, nọ́mbà òní.
Ọdọ̀ báyìí wọ́n mórí wọn jẹ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó bá dẹ̀ ti dé ẹ̀ bá àtọ́bá ti lè robìnrin tó ṣe kíní báyìí tó ṣe gbà ọ̀nà ti là fún wọn nìyẹn.
Yóò rò pé omi ṣe àwa le, omi pọ̀ títí.
Wọ́n pọ̀ títí, bá ṣe ń gba ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ nìyẹn.
Olójú kòkòrò àfikọ́ mọ́mọ́ lójú kòkòrò ní the best o.
Aláàjì, wọ́n ti lójú kòkòrò rẹ̀ di kọ́ ló ń gbá wọn kúrò, torí ẹni tó bá dé èyí tó ti ìwọ wá, mo fẹ́ gbé ọlẹ́lẹ́ máa 4,000 Ghana, ojú ọ̀rọ̀ mọ̀ pé ọlá ẹjọ́ kan thousand kò sì mọ̀ pé wọ́n fẹ́ lọ gbẹ̀mí òun ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti lọ bẹ́ẹ̀. So yìí táwọn ọlọ́pàá wọ̀ tó lè ṣe náà ni pé ká máa pariwo jáde fáwọn òbí pé ẹ jẹ́ káwọn ọmọ yín ká jẹ́ kẹ́ mọ́, ká máa jẹ́ káwọn òbí mọ ibi táwọn ọmọ ń lọ. Òní club ọ̀la club, ibi tá ti ń mọ àwọn ọmọ balẹ̀ nìyẹn. Ká jẹ́ káwọn ọmọ ká máa jẹ́ kóbi wọn mọ ibi tá ń lọ, pàápàá jù àwọn tó máa ń forílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Ẹ mọ ibi táwọn ọmọ yín ń lọ, irú oṣù tó láwọn fẹ́ lọ gbà, ẹ mọ ibi tí wọ́n ń lọ, kí ẹ dẹ̀ mọ́ oṣù tó fẹ́ lọ gbà. Alájì, kí wọ́n bọ́ sórí ti Ọ̀yọ́ Mèsì, ká kọ́kọ́ kí kábíyèsí tí wọ́n yẹ kábíyèsí tuntun kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Pé Sáwọn sásán 15 million.
Ẹ Àwọn kábíyèsí.
Èrògbọ́n san. Àwọn ti já tí wọ́n ti kàn.
Alájì, ẹ̀mọ̀jà parọ́ tán ra wa, owó yóò bọ́lẹ̀ lápò tiwọn náà.
Bọ́yọ̀tọ̀ níbi tán sanwó sí.
Ibi táwọn bọ̀, ṣùgbọ́n táwọn ti gbọ́ pa àṣẹ owó táwọn ò gbé, táwọn ò ṣe sọ̀rọ̀.
Owó tí wọ́n náà ti yọ.
Àwọn ti mọ̀ pé orí ìtẹ́ táwọn owó àánú táwọn ò fi gbó owó tí ẹ yọ. Ṣé wá ráwọn tí ó di pé ẹ àwọn Ọ̀yọ́ Mèsì, EFCC wọn, àwọn alájì.
Ilé ẹjọ́ ló sọ bẹ́ẹ̀.
Kò sí tí EFCC ó ṣe, àwọn tó gbówó lọ wọn náà lọ ilé ẹjọ́. Alájì, kò sí tí EFCC ó ṣe, wọ́n gbà tí EFCC ò bá lè ṣe kankan fún Yahaya Bello.
Wọ́n tiẹ̀ fi lọ àti kíní pàdé tiẹ̀ ńgbà tí ń bọ̀ ni.
Ìlú náà, Alájì, kò tí nǹkan tí EFCC ó ṣe lórí ọ̀rọ̀ torí àwọn Ọ̀yọ́ Mèsì gan ebi àṣàgbà àwọn EFCC náà ń gbowó àárẹ̀ tí ó gbowó lára wọn. Alájì, táwọn Ọ̀yọ́ Mèsì ṣe lọ́dọ̀ tèmi kò burú o. Ẹ lè bú mi alájì pé alájì yín tá ṣe yóò burú. Ibi táwọn náà ti jẹ ní campaign time nìyẹn.
Fún wọn ní ààfin tọ̀dọ̀ tí wọ́n.
Gbogbo àwọn ọmọ ọba tó ń jáde pé ọmọ ọba ni mí, ọmọ ọba ni mí, èmi ló tọ́ sí.
Kí ló kókó tiẹ̀ náà? Ó ní jẹ́lì
Níbo lé yín?
Adéọlá lórúkọ ẹ.
Adé ni má porúkọ ẹ bẹ́ẹ̀.
Sọ òrí kórìí ẹ tóbi ni, orí tó bá tóbi ní dádé.
Ìdúró ẹ̀gẹ́, ìdúró ọba ló dúró.
Ká
Kẹ́lẹ̀ tó máa ṣe gbogbo yẹn, wọ́n ti yàn àwọn kan pé ẹ̀yin ẹ mọ̀ ọ̀pọ̀sì wa ni o.
àwa dádì ẹ̀ mọ̀ ìbára ẹ dọ̀bálẹ̀. Ẹ bá kódà bí ọba lè dé aṣọ dàrí kan, mo fẹ́ kẹ́ ẹ lọ aṣọ mọ́ mi lọ́rùn, kẹ́ ẹ lọ́ọ̀kì mi.
Àwa làwọn ò dúró pé Aláì gbogbo wọn àwọn èèyàn mẹ́sì gbogbo wọn ni wọ́n gbóló àwọn ọmọ ọba pátápátá 15 15 million ó kéré. Èlò Yahaya Bello gbà ní state kan, ẹ̀yin ọmọ ọba gbogbo yín wájú ọjọ́ wọn gba 15 million. Àwọn ọmọ ọba gò tiẹ̀ lówó lọ́wọ́, àjọba ẹ̀kọ́ tiẹ̀ gba bí ₦200 million lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan, 15 15 million. Àwọn èèyàn mẹ́sì náà ẹgbẹ́ àgbàlagbà ni wọ́n fẹ́ jẹ gbìn ni, wọ́n fẹ́ jẹ gbìn. Aláàjì yìí tán gbà yìí, èmi ò rí bí corruption o, torí àwọn ọmọ ọba náà tàn ń gbowó sílẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo seat yẹn, orí àpèrè yẹn yìí ló tọ́ sí, ẹ̀ ní fowó wà.
Bẹ́ẹ̀ ni, aláwọn ẹni bàbá kan gbọ́rọ̀ kan jáde, ó ní ifá alẹ́ Yorùbá fọ́ nìkan o. Ó ní gbogbo àwọn ọba, ó nílùú èbó ni ifá ti máa lọ mú wọn.
Àwọn alájẹ Ó dà pé Ifá gan fẹ́ lọ Europe báyìí o.
Ifá ò rí ẹnìkan tí ń la igi.
Wọ́n sì ń da ọ̀pẹ̀ o ètò nínú oko.
Wọ́n ní ifá ò rí fọgá tọ́jọ́ mo oyè lọ́yọ̀ọ́ tàbí láwọn ìlú míì. Wọ́n ní ńgbà tó lúwọ́ jẹ la Canada ló ti wá. Wọ́n ní Ọ̀ọ́ni Amẹ́ríkà àbí Canada tiwọn náà.
Ẹ má jà gbàgbé sí kọ́ ló ti ń ṣẹlẹ̀ o.
Hàn?
Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́ o.
Ẹ ṣe ń pè àwọn àwọn fẹ́ máa fi ọ̀rọ̀ ayé ijó.
Nígbà tí Ọ̀ọ̀ni àná, Ọ̀ọ̀ni tó wàjà lánàá Jóun, ṣùgbọ́n nígbà tó Ọ̀ọ̀ni tó wàjà lánàá, Síjú Adé, okò àṣẹ Síjú Adé, Amẹ́ríkà náà ti mú wa o.
Ìtàn bàbá Aláàfin Ọ̀yọ́ tá a gbọ́ yìí náà
Aláàfin Ọ̀yọ́ tó wàjà, Amẹ́ríkà náà ti mú wa o.
Bí UK àbí nǹkan Amẹ́ríkà bí UK, ìlú èbó ṣáà ni.
Àbí bẹ́ẹ̀ So kí wàá ní tí síta fẹ́ mọ̀ sọ?
Ẹ wo etí fa Áfíríkà ń gbà lòun ń béèrè yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kọ̀ọ̀rọ̀ àwọn ọmọ òye tí ò lò lọ́n tiẹ̀ nìyẹn. Ifá ti Nàìjíríà ọ̀fẹ́ ọ̀fẹ́ tí ò lówó.
Aláàjì kan tó dá ọ̀pẹ̀lẹ̀ $100 note náà fi lẹ̀. Ifá dẹ̀ ń wo dọ́là, Ifá ò rí náírà.
Ọ̀pẹ̀lẹ̀ ò rò pé ọ̀pẹ̀lẹ̀ gan máa rò pé ọmọ òye pọ̀ nílẹ̀.
Ẹ tó dẹ̀ ń fi náírà láwẹ̀ pé náírà ẹ̀ kò jọ́. Ifá gan fẹ́ travel.
Àlọ́rọ̀ tẹ sọ yìí, ẹlòmíì fẹ́ fọmọ ẹ̀ ibi tá à ń sọ pé ọmọ mi lójú kòkòrò. A rí àwọn ìdílé tí wọ́n á sọ pé ọmọ gbọ́dọ̀ lọ wọ ẹni tó lówó lọ́wọ́ ni.
Wọ́n tó lọ́wọ́, bẹ́ẹ̀ ni.
A dẹ̀ rí olówó lẹ́ni tí ò lówó lánàá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá rí nírìí pé ah, mo sọ fún bàbá kan nígbà tí ẹnì kan ọmọ yín lọ ọmọ ẹni tó lówó lọ́wọ́.
Iṣẹ́ ò lọ́mọ yìí.
No, kí ló dé tẹ̀yìn ò fi rò pé ẹni tó bá ti fẹ́ kẹ́yìn gbé owó fún wọn àtọkọ ẹ̀?
Kọjọ dèèyàn.
Wọ́n làwọn ò ní owó ló ń ta ẹ mo lófin tó délé lọ́dẹ̀lẹ́ à ní tó mú ìtẹ̀ fi lówó lọ lónà òfin lówó lọ, wọ́n mọ struggle ni ẹ̀ ń wẹ́ tó ti lówó lọ ẹ fẹ́ kẹ́ lu ọmọ yín.
Kókó lu ọmọ yín.
Ah, wọ́n ní àrùn pé ìran méjì ètò sí ni àwọn gbọ́dọ̀ tó sí kọ́ máa wọn ẹ tẹ pamọ́sẹ́ ni.
Ẹ wá wo onífà wa aláàjì, bẹ́ẹ̀ bá wọnú ìgbà gẹ́gẹ́ bá wọnú ilé onífà yóò wọ́n lò tó, bẹ́ẹ̀ bá wọnú ilé ifá ní ìsìn leather suit, air condition, orí tébù náà ti ń da ọ̀pẹ̀lẹ̀ wọn kẹfì mọ́ pé ifá gan ò ráyè ifá gan ò ráyè poverty life mọ́.
Wọ́n á ní Wọ́n á ní kí n tó bá yín da anything ẹ̀ sọ $200. Àìdá kò sí ifá ló tún béèrè yẹn.
Aláàjì kálẹ̀ ẹ̀ńtán yàn ní ìsìnká lòun náà ká ní ọ̀pá àṣẹ òdọ́wọ́ rẹ̀, òun náà sọ̀rọ̀ jáde o.
Òun náà já.
Ṣùgbọ́n owó tiẹ̀ ti ṣiṣẹ́.
Owó ti ṣe.
Àwọn tí wọ́n liquidate lówó wọn ò ṣiṣẹ́ tí tí wọ́n lọ kóòtù tí wọ́n sọ pé
Wọ́n mọ̀ jàporó ni. Pé bàbá ń fún yín blow, ẹ bá ń kówó mi o.
Bàbá bẹ́ẹ̀ ṣe wà wọ́n mọ̀ ṣe ibi tó rẹ̀ wá tí géèmù yẹn wá dùn sí aláàjì, àwọn èèyàn méjì yẹn ọkàn wọn balẹ̀, wọ́n sọ wípé ó mọ̀ pé agbára ni gómìnà lò.
Bíbẹ̀ wá kọ́ ni.
Gómìnà ló yẹn ń tọ̀ so tó máa ń sọ pé àwọn ògbà tí gómìnà ṣe, wọ́n ti gbowó lọ́wọ́ àwọn èèyàn ní o.
Wọ́n sì gbọ́dọ̀ máa sọ kankan tínú Tínú ẹni yóò fi dùn ẹ tí ẹ gbowó.
Wọ́n á máa sọ kankan against gómìnà. Fìdí pé àwọn ògbà tí gómìnà ṣe, meanwhile gómìnà kọ́ ló lọ mú nílé rẹ̀ pé ìwọ ni
Wọ́n á ní àmọ́ ọmọ tó fọ́ ni á sì yọ.
Torí wà fẹ́ kàròyìn nísìn, ìjókòó bẹ́ẹ̀ ti wà bẹ́ẹ̀ fún ọdún 2 díẹ̀ sẹ́yìn.
Ọdún 2 àtààbọ̀ ni.
Ọdún 2 àtààbọ̀. Ṣé gómìnà wa lọ mú yàn jáde ni?
Ṣé tí ẹ fi Gọ́vnà kan rò pé tẹ́ ẹ bá ti decide.
Ṣé gómìnà Ẹ tẹ́ decide ní gómìnà.
Ẹ jẹ́ kékeré kúkú sọmọ Ọ̀yọ́ ń tiẹ̀.
ló gbọ́ pàlẹ́ lọ́wọ́. Ká ní pé àwọn Ọ̀yọ́ ká nínú òsì dùn sí ni nígbà tó gbọ́ pàṣẹ fún tó padà dọ̀yọ̀, gbogbo wọn bá yọ.
Irọ́ ọ̀yẹ́ kan tiẹ̀ lọ́gbà lọ́wọ́ ẹ̀ nìkan lọ́pọ̀ àṣẹ mọ́ lọ́wọ́.
Gbogbo wọn bá yọ tán ṣáàdùn àfọ.
Ká lọ gbé fẹ́ tó wù.
Bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan nígbà tí Tògbómọ̀ṣọ́ jẹ, àwọn òfẹ́, àwọn òfẹ́, àwọn òfẹ́, wọ́n ti gbà fún nísìn.
Gbogbo pásítọ̀ ní pásítọ̀ ṣe yìí ẹ kì pásítọ̀ ní tẹ́lẹ̀.
Ńgbò ṣe kánífà fún ọ nísìn.
Wọ́n jò.
Ẹ lọ yàn ní.
Ẹ̀mọ́ tó fọ́ ni.
Pásítọ̀ ni.
Wọ́n ti gbàgbé pé àwọn làwọn ò gbàjọ ni.
Nígbà níjó ní o.
Ẹ bá fẹ́ jẹun kọjá súnmọ́ wa.
Bẹ́ẹ̀ ni, nígbà tí gómìnà gbọ́ pàṣẹ lẹ́yìn lọ́wọ́ tẹ́ ẹlẹ́gbà, Bó sì ṣe wà yóò darúgbó bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá jẹ́ ní ìsìn ìyá ò tún jẹ́ àwọn ọmọ yín.
Ẹ wo bó ṣe wà yìí, in the next 30 years, ìyẹn náà mo promise bó tó wà ń bẹ̀ ni o.
Yóò wà, nǹkan kò ní ṣe wọn àwọn abáyọ̀ ní ìsìn ọmọ kéékèèké ni wọn.
Ọba Ah,
Ju gbogbo ẹ lọ ẹ Aláàjì.
Àmẹ́yìn ọba, ẹ̀yin náà ẹ má gbàgbé tẹ ẹ̀yin náà sọ.
Àwọn táwọn máa gbọ́
Because ṣe rí àwọn ọba náà, kíní kan bẹ táwọn yẹn fi ń ba nǹkan jẹ́ ńlẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ní ọ̀fífẹ́ ní o, Aláàfin ní ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ sí wọn o. Ọ̀rọ̀ ebú kọ́ lèyìn ó sọ. A lè sọ fọ́ba pé ẹ má gbàgbé àwọn àdéhùn tẹ́ ẹ ṣe.
Ẹ ṣe.
Àdéhùn wà tẹ́ ẹ ṣe fún gbogbo àwọn èèyàn Tẹ́ ẹ jọba lé lórí.
aráàlú.
Òótọ́ rò ní ká má sọ, ká má ní ẹ Aláàfin ní ẹ gbọ́dọ̀ àṣìṣe òdì ni wa ní bó làṣà wa ní sọ̀rọ̀ sáà ní sọ tá a fẹ́ ni àṣàbù wọn.
Ṣùgbọ́n àwọn ọba iná Aláàjì bẹ́ẹ̀ yẹ sọ́nà, ó yẹ ká máa sọ tọrọ fún wọn.
Ìní.
Àwọn ọba mi máa ń gbàgbé àṣà àti ìṣe o.
Àní tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wà á wọ́n wo orí oyè báyìí, àwọn náà di díẹ̀ ló bá mi fẹ́ yàtọ̀ sí yahoo boy.
Wọ́n gbàgbé àṣà àti ìṣe. Sí yahoo, bẹ́ẹ̀ ni.
Tẹ́lẹ̀ mi bá kóró jíǹsì fún yín báyìí.
Ká má máa gbàgbé àṣà àti ìṣe.
Bàbá kí la wá dé tí ṣé tí ẹni ẹ wá ṣe rèé ni.
Ká má máa gbàgbé àṣà àti ìṣe nígbà táwọn ọmọ, táwọn ará, àwọn ọmọ ìlú tẹ́ jẹ ọba lé lórí, tá bá lè máa bọ̀wọ̀ fún yín, ẹ̀yin náà máa fún wọn lọ́wọ́ padà.
Ẹ rí i pé nǹkan kan tí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo ti study bàbá yẹn.
Ẹ má dàkọ̀.
Àá àti ìdákọ̀ torí pé bí n ta sọ pé bá ṣe tí ò da á sọ náà.
Àṣọ.
Kò dẹ̀ sí méjì tá a fi ń sọ náà ju wà kàn fi ń kìlọ̀ fún wọn náà ni. Ẹ rí i pé Ọọ̀ni of Ifẹ̀ máa ń fi ipa rere lélẹ̀ nípa ìmúra yẹn. Ǹjẹ́ ò lẹ́rí Ọọ̀ni kókó nu jíǹsì àti ṣòkòtò àti top tí ó ti yé yín? Ọọ̀ni really promote Culture yẹn.
culture.
Kọ́ wá sọ pé inú òun dùn níjọ́ kan, ìrẹsì kí lọ́rùn oníjọ́ tó ti jẹ, àbí kọ́ wá wà Ọọ̀ni ọ̀wá gbádá rí, àbí?
Agbádá. Ó ń promote culture ni.
Kọ́ ní wá yọ ọ́ níjọ́ tó ti jẹ kínní yẹn, mi ì rí i pé wá di bẹ́ẹ̀lì ti jíǹsì. Ọọ̀ni ò lè ní jíǹsì lé.
Bẹ́ẹ̀ la sì láwọn ọba kan tó lọ ń dọ̀bálẹ̀ fọba.
Aláwọn èèyàn mi wà.
Wọn tún dọ̀bálẹ̀ káná dọ̀bálẹ̀ fọba Yorùbá láti sọ pé ó dọ̀bálẹ̀ fọba tó jù lọ ni o.
Tọ́jẹ́gbẹ́ rẹ̀.
Ìwà lọ ń dọ̀bálẹ̀ fọba Haúsá.
Ẹmọ tá a fọ́ ni.
Ọba Haúsá ò sì lè wá dọ̀bálẹ̀ fọba Yorùbá.
Ẹmọ tá a fọ́ ni. Ìgbà bá wa ní kan tẹríba fún ọba ilẹ̀ Yorùbá tó sí ní ọ̀wọ́n.
Bó bá ní kó lọ tẹríba fún Ọ̀ọ̀ni ní ìsìn, yóò máa ní ṣe bọ́ba ní bọ́ba lèmi náà, wọ́n máa ní ṣe bọ́ba ní bọ́ba lèmi náà.
Wọ́n máa jápá mọ́nú ni. Ṣé ẹ ráwọn ọba rẹ̀ wà láì.
Ṣùgbọ́n wọ́n gbórí adé wọn, wọ́n lọ fi ń dọ̀bálẹ̀ fún ọba Haúsá.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tá a mú wá tá a fẹ́ kẹ́ bá wa dá sí òun náà nìyẹn o. Òun láti nà sórí àtẹ́gùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àgbàlẹ́sẹ̀ Kiblatain ká gba bẹ̀ dọ́dọ̀ yín láti lọ sójú òpó lẹ̀. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ẹ̀yin aráalé, àti ṣí ojú òpó lẹ̀, èèyàn bíi méjì mẹ́ta tí àbájọ sọ̀rọ̀ náà. Ṣùgbọ́n kó tó di pé à ń retí nígbà tá à ń dóde àwọn call yín, nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ Kiblatain òun náà rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn. Hello, hello ma.
Alájẹ, má gbàgbé, ẹ bá ń sọ fáwọn Ọ̀yọ́ Mèsì o, ká má gbàgbé mi o.
Ah, wọ́n ti náwó tán. Ibẹ̀ ẹ̀yin náà lẹ́ni kan gbà kó ti lọ. Hello ma. Ah.
Káwọn Ọ̀yọ́ Mèsì ká má gbàgbé mi o.
Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì.
Àjà fún wọn o, ká má gbàgbé mi o.
Ayé bọ̀bọ̀ ní amòkòkò ìgbàgbé ìsáná.
Ká má nà tán o. Kì í gbàgbé ìsáná o.
Wọ́n á rò pé owó tán ti pín tẹ́yìn tó ṣe tó. Ẹ̀yin aráalé, a ti ṣe ojú òpó lè báyìí láti jẹ́ pé Ẹ jẹ́ kí a jọ fi ojú inú wo ọ̀rọ̀ sùnùkùn tó wà nílẹ̀ yẹn. Apá abo lè rí i pé ẹ fẹ́ nọ́gán láti bá wa dá sí ibẹ̀. Hello. Hello. Hello ma.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Kí ló ṣẹlẹ̀ sà?
Yèyé Ọ̀kín.
Àwa nìyẹn, ó kàn kọ́ọ̀tì ni, ó kàn re.
Bẹ́ẹ̀ ni, àgùntàn ló mà.
Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ o.
Mi ò kì í mọ́, mo ti bínú.
Ẹ jẹ́ báyìí wo.
Bínú.
Ẹ jẹ́ báyìí wo scores.
Ẹ no, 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 ẹ má wo score.
Yèyé Ọ̀kín ti sá fún scores báyìí, wọ́n fẹ́ mọ́ scores mọ́.
Ẹ má wo score. Kábíyèsí o.
Ah, ẹ má mà gbowó lọ tèmi náà. Èwo tó ní kábíyèsí tẹ̀ ń tilú ẹ̀ nísìnyí?
Àwọn Ọ̀yọ́ fèsì.
Èmi ẹ̀ ń ṣe kábíyèsí o, èmi ò lè kó kankan lẹ o.
Kágbà lọ́wọ́ ẹ̀yin lẹ.
Mo ní ìdánwò yẹn fowó lù mí. Kábíyèsí.
Wọ́n ti fẹ́ tọ́ máa yẹn náà wà rẹ́rìn músẹ́.
Kádé pẹ́ lórí. Kí irùkù rẹ̀ kó
Á ní ṣé ẹ̀dẹ̀ sún òpin mi ni màá jọ wá lóòótọ́. Ah, ẹ tún dọ̀bálẹ̀, kábíyèsí.
Ẹ rojú. Ìsọ̀rọ̀ yìí gan, ìsọ̀rọ̀ ọba ni.
Alájí, ẹ lọ ṣọ́ra yín o.
Yes, ma.
Ẹ mọ̀ pé Ọ̀yọ́ State ni mo ti wá ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
God bless you. Ẹ ṣé gan.
Yes, ma.
Mo kí ayé máìtì, ẹ kú àtàárọ̀, ẹ kú àtótónu.
Yes, ma.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo àwọn grandma, grandpa, mo kí àwọn mọ́mì wa ní Amẹ́ríkà, ní UK, all over the world, Nàìjíríà.
Yes, ma.
Mo kí gbogbo wa, kò ní rẹ̀ wá, kò ní sú wa. Ẹ ṣé.
Àtàwọn àti Ghana, ẹ kí àwa náà.
Mo kí àmọ́ ẹ ti sẹ́yìn.
Ah, bẹ́ẹ̀ ni, yẹ.
Àìdúpẹ́ ara ẹni.
Yẹ.
Ẹ sọ pé bọ̀kọ̀.
Bọ̀kọ̀, yẹ.
Ẹ ti sẹ́yìn, ẹ sọ pé bọ̀kọ̀.
Ọ̀dà àbọ̀kọ̀ kápẹ́ tẹ́ fẹ́ sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, mo ti kí gbogbo yín, ẹ ṣé gan, kò ní rẹ̀ yín, ẹ ṣé gan, Alhaji. God bless you.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á fún yín lókun àti agbára, kò ní rẹ̀ gbogbo wa. Ẹ ṣé. Ṣe rí nípa ti ọba Ọ̀yọ́, ṣé wọn kí mo ti pariwo lórí platform, tẹ́ bá rántí ipe tó ń bá ti ṣe mistake pẹ̀lú ẹni tó máa yàn ní Ọ̀yọ́, ẹni ilẹ̀ Yorùbá, ó máa shake.
Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni,
Mo ti sọ long time.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé gbà tí kinní yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n gbé ifá lulẹ̀. Ìgbà tó ń gbé ọ̀pẹ̀lẹ̀ lulẹ̀, ẹni tó mú nígbà yẹn, tẹ́ bá rántí nígbà yẹn, ẹni tó mú nígbà yẹn, òun ló fi jẹ́ kí wọ́n sọ pé àwọn ò ní gbà because ẹni yẹn ò lówó. Lówó, mẹ̀kúnnù lẹ́ni yẹn. Yes, ẹni tí ifá kọ́kọ́ mú, tẹ́ bá rántí nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ gbàrà, wọ́n gbé fá lulẹ̀, ẹni tí fá mú torí pé kò lówó, òun náà ṣe ń dìlé ẹ̀ tó ń dìlé ẹ̀. Ṣé wá rí ilẹ̀ Yorùbá, èmi ò wá mọ why.
Ó ga o.
Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fún un.
Ṣé mo yí pé ṣe honestly, tẹ bá ẹrọ padà kẹ wò ó nígbà tí kíní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, wọ́n gbé fàlùlẹ̀ náà ṣe bí orí àjẹgbọ́ gbogbo ẹ̀ náà, but ẹni tí ó yẹ kí wọ́n mú nídìílé ọba yẹn, ṣé yẹ yín, torí pé kò lówó, mẹ̀kúnnù ni, òun náà ṣe dànù. Bọ̀ nǹkan tí wọ́n wá mọ̀ nìyí pé èèyàn gbọ́dọ̀ fi èrú gbàbùkún o. Òun náà ò jẹ́ kílẹ̀ Yorùbá kó lójú, kọ́lọ̀ ń jẹ́ kílẹ̀ Yorùbá kó lójú, because nínú gbogbo ọba tó ti ń jẹ, ti Ìbàdàn nìkan ni mo rí tó wà straight forward.
Àmín o.
Very ìgbà tó fẹ́ máa jà nípa ti Ìbàdàn náà, rí pé mo sọ wípé ẹ wo, Ìbàdàn ní ìlànà tó fi mú ọba tiwọn.
Ìyẹn simple.
And I really really cherish.
Ẹ tọkàn tí mo rẹ̀ báyìí.
Oh, straight forward.
Ẹ tọkàn tí mo rẹ̀.
Ẹni tó kàn ti mọ rẹ̀.
Pé tẹ́ ẹ̀ bá yín mi lọ́rùn, ẹ tọkàn tí mo rẹ̀.
Honest, ẹni tó ẹ ti gbà tó bó ṣe yẹ kó máa ṣe nìyẹn. Ìdílé ìdílé ni kó máa ṣe, kó má máa wo towó. Òkè ní tó lọ gbé wá láti àbúrò ń sìn, ẹjọ́ sí Ọlọ́run, ṣùgbọ́n gbogbo òṣìṣẹ́ tó bá ní kó wá ṣe é sìn, ìgbà náà máa ṣe àṣàlà àmìnà kanṣo.
Ah, ọ̀rọ̀ sólò kọ́ leléyìí o.
Ọba Ọ̀yọ́ dẹ̀ wà very very important nílẹ̀ Yorùbá.
Ah, ó wà powerful.
So tó ọba ṣe, ó wà powerful, torí mo ṣe ń pariwo, ẹ lọ gbọ́ program tá a ti ṣe gbẹ̀yìn, mo ti pariwo so many times pé kó má ṣe mistake, kó má ever ṣe mistake nípa ọba yíyan ti Ọ̀yọ́, toró wà very very important. But wọ́n ti ṣe, wọ́n bá fọwọ́ lágbáyà lójú, kò sí ẹṣẹ́ bí ara nǹkan tá à ń sọ nílùú wa nìyẹn o. Tẹ́ ẹ bá ti lówó báyìí, you are nothing. Tẹ́ ẹ bá níyàn lọ́nà, you are nothing.
Owó.
Wọ́n máa fọwọ́ lágbá yín lójú ni, kò dẹ̀ sí kankan tó lè ṣẹlẹ̀. Owó ni ẹni tó kọrin, ó ní owó nìkan la mọ̀ àfi tèèyàn ṣe.
Owó.
Owó yìí, owó, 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 owó yìí náà ṣáà ní kí n ṣáà ti lówó. Bó ṣe kan ni máa má rìn, kí n ṣáà ti lówó. Bó ṣe kẹsẹ̀ kó lówó yẹn tó kọ́ kú, kó lówó yẹn láàárọ̀, kan kú nírọ̀lẹ́, wọn ò máìndì, kó ṣáà ti lówó.
Ah, kí n sá ti lówó.
Kó ṣáà ti lówó ni. So ẹni tí ò bá ṣe lówó kò lè rọ́nà lọ nílùú yẹn, and it's not supposed to be like that. Ẹni tí fábámú ló yẹ kó mú kí ìlú kó lè tùbà, kó lè túṣẹ, kó ní kó ṣe.
Àní nínú ṣọ́ọ̀ṣì tí ẹ bá fẹ́ yan díkìn, wọn ò lè yan tí ń gbálẹ̀ ṣọ́ọ̀ṣì.
Bó bá lówó ni láìláì, Ọlọ́run mẹ́ tí ń gbalẹ̀.
Ẹni máa sọ yẹn. Ẹ lọ gbọ́ àǹtí Àdùnní.
Ẹ tó gbé Benz wà lọ́lọ́run máa mú.
Ṣẹ́rí àǹtí Àdùnní mọ̀ bóyá máa ń gbọ́ kí ni wọ́n tú wọ́n àṣírí oríṣiríṣi náà ti ń tú.
Ẹ̀rí inú mọ́sálásí oyè kan mẹ̀kúnnù pé bàbá àdínní ṣé ẹni tí ìbá fẹ́ yẹ bàbá àdínní,
Tẹ́ ẹ̀ bá lóhùn ò lè fi ń ṣe díkì, tẹ́ ẹ̀ bá lóhùn ò lè fi ń ṣe pásítọ̀. Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni.
wàláì ẹ̀ tí ń gbálẹ̀ mọ́sálásí lọ́yẹ̀ kan fi jẹ́.
Ah, rárá o.
honestly, owó kí yẹn olówó olówó náà máa lọ́wọ́ aláàjì, ó lè ti bà wá jẹ́.
Ìdíkọ́ wà ní fún olówó ni.
We need to stop all these things. Nǹkan tó bá tọ́ tó bá tẹ́ sí mú, òun náà wọ́n fi ń remú, bí Yorùbá ṣe sọ. Bọ̀ wọ́n ti yan ẹni tó máa yàn. Ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán, ká máa wòran.
Ìyẹn ti lọ nìyẹn o, ó ti lọ.
Tí Ọ̀yọ́ ò bá tùbà, tí ò bá túṣẹ, à á padà sọ́dọ̀ wọn, because tọ̀rọ̀ bá mú ẹni tó yẹ kó mú, ìlú ò lè tòrò. So wọ́n dẹ̀ ti ṣe kinní yẹn, wọ́n dẹ̀ ti gbé adé fún, wọ́n ti gbọ́pàá fún. Ẹjọ́ tó lọ́wọ́, kí ni wọ́n tó wá fẹ́ ṣe?
Àbí ó ti lọ nìyẹn.
Wọ́n dẹ̀ ti ló wà ní kóòtù. Irú ó ti lọ ní, it's long gone, it's gone long time. Ìtẹ́fẹ́ ó ti tẹ́fẹ́, ó ti lọ. So káfí yẹn tì. Ṣé wọ́n rí tàwọn ọmọdé aláàjì? Ṣé rí kíní tí mo send sí yẹn? Àníkẹ́ lọ wò, tẹ̀ bá ráyè wò, ẹ jẹ́ kí àwọn ayé bọ̀bọ̀ kan wò exactly nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ 16 yẹn. Ẹ ṣe mọ̀ pé ẹni tó mọ̀ ni, ẹni tó jẹ́ pé máa ń wá sí church bàbẹ́ ẹ̀ ló tan ọmọ yẹn. Ọmọ 16, ó tán lọ sí area bóyá Àkúrẹ́ ni, mi tẹ̀ mọ́ bí ìlú yẹn.
Ọmọ 16 years.
Abẹ́òkúta, tó fọmọ yẹn ní tablet láti mú. Ó ní tó bá ti ń ṣe period ní kó lo tablet yẹn náà mọ̀ náà yìí pé wọ́n ń try láti grow ẹyin ọmọ yẹn ni. Tó lọ sọ pressure fọmọ yẹn láláì jẹ́ kí bàbá ẹ̀ mọ̀. Ọmọ yẹn fẹ́ kú. Wọ́n yọ ẹyin 26 or 36 ẹyin náà yọ nínú ọmọ yẹn, ọmọ 16.
Mélòó mélòó ló wá kù?
So this program is very very important. Ẹ jẹ́ ká ṣe ká lè máa kìlọ̀ fáwọn abiyamọ kó bójú tó àwọn ọmọ. Àwọn tó bá dẹ̀ mọ̀yàn ló ń ṣèyàn, because gẹ́ẹ̀ yìí, obìnrin tó mú lọ yẹn, ara church wọn ni. Bóyá deacon ni, mi tiẹ̀ mọ̀ bóyá deaconess ni ní church yẹn tó mọ wọn yẹn lọ. Ọmọ yẹn trust ẹ̀, kò sọ fún ọmọ yẹn pé nǹkan tóun fẹ́ lọ ṣe nìyẹn. Wọ́n ti bá yí ọmọ yẹn jẹ́ báyìí. Honestly, nígbà tí mo ń wò, mò ń sunkún ni. So àwa mẹ̀kúnnù àráyé wá. Ẹ wá tún mọ nǹkan tó ṣe. Obìnrin yẹn á tún máa lọ sí church, á tún máa lọ da church wọn rú. Tó yẹ kó ọlọ́pàá gbé, ọlọ́pàá ò gbé. Ara nǹkan tá à ń sọ nìyẹn, kó lóun kó bá túlù yẹn ṣe. Àwọn ọlọ́pàá Nàìjíríà, ọ̀rọ̀ wọn ti sú mi. Ó kẹ́ wo tọkọ́ya, mi ò mọ̀ bóyá gbọ́ yẹn. Àwọn ọmọ kọ́ya lọ ṣe party, wọ́n gbowó bundle owó, wọ́n náwó, wọ́n gbé fún ọlọ́pàá. Ọlọ́pàá náà tì mọ́lé. Ẹjọ́, kí ló dé tàn lọ kó àwọn ọmọ kọ́ya torí pé olówó? Ọmọ ọlọ́pàá tí wọ́n tún lọ tó lọ mú, kí lorúkọ ẹ̀, Múyìwá Fájọbí ọ̀wọ́ rẹ́fà, ó tún láyà láyà, ó tún bọ́ sórí social media, ó tún sọ yí pé àwọn ọlọ́pàá yẹn o, wọ́n ní kó máa sọ ọ́fíìsì factory Ọkọ̀yà ni. Ṣé yẹ kí àwọn ọlọ́pàá máa lọ sọ factory Ọkọ̀yà tó yẹ pa nídìí àwọn ọlọ́pàá láti protect citizen? Ṣé ọkọ yẹn tí owó tó ní, ṣé kò lè lọ gba bouncer ni fáwọn ọmọ ẹ̀, tó jẹ́ pé ọlọ́pàá tó yẹ kó tọ́jú ìlú náà lọ gbé àwọn ọmọ yẹn? Ó lè gbowó yẹn dání ni o. Wọ́n gbowó lé lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀gá ẹ̀ ni ọ̀gá ó tẹ̀lé àwọn ọmọ ọ̀gá ẹ̀ lọ sí party ni. Wọ́n lè gbowó lé lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ pé arrest àwọn ọmọ kọ́ya, ọlọ́pàá náà jù sí inú sẹ́ẹ̀. Ṣé yẹn da? Ọmọ náà lẹ́nìkan òun náà máa ń fìyà jẹ.
Ọlọ́pàá ò lẹ́bi.
So ẹjọ́ sọ̀rọ̀ náà, ẹ jẹ́ ká máa kìlọ̀ fáwọn ọmọ wa, ká máa kìlọ̀ fún wọn, ká máa bá wọn sọ̀rọ̀ nílé. Anybody tẹ́ ẹ bá mọ̀, ẹ má tẹ̀lé. Wọ́n bá fi nǹkan lọ yín, ẹ wá sọ fún bàbá yín. Ibùkún tó bá ní wọ́n máa pa yín, ẹ jẹ́ kán pa yín, ẹ wá sọ fún àwọn parents yín. So all this awareness, Alhaji, we have to be start doing it lórí program yìí. Ṣe understand? We have to be start doing it ní ibi tá a dé yìí o, níbi tá a dé yìí. Then ẹlẹ́ẹ̀kẹta ní ìṣe wàá rántí ẹlẹ́ẹ̀kẹta, a ti sọ ti ọba, a ti sọ ti àwọn ọmọ. Kí
Ẹlẹ́kẹta ni ti
Ó ní ti gómìnà
ẹlẹ́ẹ̀kẹta, Alhaji?
gómìnà.
pé lẹ́yìn ìgbà tí wọ́n ti tú àti ẹ̀ túlẹ̀, kí ni nǹkan tí wọ́n fẹ́ ṣe fún àwọn tí ọmọ wọn kú báyìí? Àtìgbọ̀n nǹkan kan.
Ẹ ṣe, a ti sọ títí títí. Ẹ alétílápá ni wọ́n. Mi ò bú wọn o, mi ò bú wọn o. Alétílápá ni gbogbo àwọn gómìnà wa àtàwọn president wa àtàwọn senator, alétílápá ni wọ́n. Ṣé ẹni bá ṣe ń pariwo yìí, wọ́n ń gbọ́ wa o, bọ́tọ̀ ò ní ṣe nǹkan tá a fẹ́ kán ṣe.
Bó bá yọ gbogbo ẹ̀jẹ̀ àbùn wọn.
So gómìnà ń sìn ṣé ń sìn ó ṣàwọlẹ̀ yìí ká tún máa sọ fún wọn. Ṣé bákan náà sọ pé kán lọ arrest Oríyọmí àti olórí àti principal, the same àwọn parents yẹn kẹ̀ kọ́ tù wọ́n nínú, kọ́ dẹ̀ béèrè lọ́wọ́ wọn kí náà rí lọ́bẹ̀ tó fi ga wọn tó ń jọmọ lórí fence. Nǹkan tó bá dẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì bá dẹ̀ máa ṣe fún wọn, kọ́ ṣe fún wọn. Bó ṣe ń ṣe ní gbogbo ìlú nìyẹn, bọ̀lú tiwa nìkan ló yàtọ̀. A gbọ́dọ̀ sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀ sí wọn ní ká mórí wá kó kọrùn. So Ẹnjìnìá Ṣèyí Mákindé, tẹ bá ń gbọ́ wa, ẹjọ́ sí Ọlọ́run, gbogbo àwọn parents yẹn, Ẹ wá wọn rí. Àwọn tó ju ọmọ láti fẹ́ǹsì, ẹ wá wọn rí. Àwọn tí wọn ò ju ọmọ, ẹ wá wọn rí. Ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ ṣe nǹkan tó bá tọ́ àti tó yẹ fún wọn, so that gbogbo ìlú wa lè tùbá lè túṣẹ. Gbogbo àdúrà tá ń gbà á lè gbà lórí ìlú wa. Èmi ò sọ ju yẹn lọ. Aláàjì, ẹ ṣé o.
Ẹ ṣé mà.
Kí gbogbo lé o.
Ẹ ṣeun, Yèyé Ọ̀kìn.
Ó dàrú ọ̀rọ̀ ayọ̀ lásùn.
Tó Yèyé Ọ̀kìn ti sọ tiwọn o.
Bẹ́ẹ̀ni.
Yèyé Ọ̀kìn ti sọ èrò ọkàn tiwọn. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ tí ìwà tún ní ẹ̀kan tá a ṣe lóye ni. Tó ẹ̀yin ará ilé, Yèyé Ọ̀kìn tí wọ́n ti bú ọ̀rọ̀ lójú èrò ọkàn tiwọn lórí bí gbogbo nǹkan tá a gbé yẹ̀wò yẹn bó ṣe rí. Ẹ rí i pé Yèyé Ọ̀kìn náà tún àwọn náà tún sọ̀rọ̀ because kò síbi tá a fẹ́ wò tá a wò.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọ ṣèyàn ní mugun ni. Ayé ti bàjẹ́, ayé ti bàjẹ́. Nínú mọ́ṣáláṣí, nínú ṣọ́ọ̀ṣì, oyè òkè ń kan àwọn tí bá ń ka báíbù àbí Kùránì dédé o. Béèyàn bá ka, kéèyàn ka báíbù àbí Kùránì dọ̀la kódà kó gbé mi, oyè ò lè kan ní mọ́ṣáláṣí, nínú ṣọ́ọ̀ṣì àbí mọ́ṣáláṣí.
Kó kà gbẹ̀yìn.
Hello ma. Hello ma.
Pẹ̀lẹ́.
Hello ma.
Àkùsìnyàn àná. Ẹ ló ṣe ń gbọ́ mi.
Àti ń gbọ́ yín báyìí.
Mi ò dá ẹ ló.
Ẹ̀hẹ̀, àti gbọ́ yín báyìí mà, àti gbọ́ yín mà.
Ok. Ẹ káàsán, ṣàlàáfíà lẹ wà.
Yes ma, mọ́mí ìwọ, ẹ káàbọ̀ ma.
Àkùsìnyàn àná.
Àwa nìyẹn o.
Ṣàlàáfíà lẹ wà.
Àdúpẹ́ ma.
Ẹ pẹ̀lẹ́, mú kí gbogbo lé o.
Gbogbo lé ń kí i ma.
Gbogbo lé pátápátá mú kí o. Ẹ ǹlẹ́.
Yes ma.
Nǹkan tẹ́mi kan fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn. Hello.
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín dáadáa.
Nǹkan fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn ni pé number one, ṣe rí àwọn ló mú máa bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ tí wọ́n sọ pé àwọn ọlọ́pàá gbà lọ́wọ́ àwọn ajínigbé.
À ń gbọ́ yín dáadáa mà. Bẹ́ẹ̀ni.
Ok ma.
Ṣe ti rí àwa òbí, wọ́n ní púpọ̀ lọ́wọ́ díẹ̀ lọ́wọ́ ọmọdé, púpọ̀ lọ́wọ́ òbí. Àwọn òbí la ní nǹkan ṣe lórí àwọn ọmọ wa. Ṣé bí oríṣiríṣi là ń gbọ́? Ṣé rí ọ̀rọ̀ tí Yèyé Ọ̀kìn sọ lẹ́ẹ̀kan yẹn? Mummy, God bless you. Èmi máa fún wọn lórúkọ Mummy God bless you. Yèyé Ọ̀kìn, Mummy God bless you.
Mọ́mí, God bless you.
Ṣé Yes.
Wọ́n lórúkọ táwọn fún wọn ni.
Àwọn tó ti gbókọ nìyẹn o.
Mummy God bless you. Wọ́n ti gbàgbọ́, wọ́n ti
Yèyé Ọ̀kìn tó ti gbà yẹn kó tó ti gbóyè tó tó kọ́ nìyẹn o.
God bless you. So ṣe rí ọ̀tọ̀ sọ lẹ́ẹ̀kan nípa ọmọ tí wọ́n sọ pé wọ́n lọ kẹ́yìn náà, ó dàbí ìpọ́nrọ̀ yẹn wọ́n gbé wá sórí Yọ̀mí o. Ó dàbí pé mi gbọ́ lórí Yọ̀mí. Oríyọ̀mí treat case yẹn. Yes, mo gbọ́. Tí èèyàn bá ń gbọ́ kọ́kọ́rọ́ alátẹ, oríṣiríṣi oríṣiríṣi tó máa ń gbé wá síbẹ̀, bí àwọn ọmọ tó ń gbé tí àwọn òbí wọ́n lè ní aládùúgbò lọ́wọ́ lọ́wọ́ ń pani lóru ebi Mr ni wọn ò ní fi sí ẹ, wọ́n máa kọ́ ọmọ lọ sí Libya, wọ́n máa ní Libya, Libya táwọn yẹn tí wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ Libya, wọ́n lọ kọ́ ọmọ lọ Libya, wọ́n gbọ́ ọmọ lọ sí ibì kan, wọ́n máa lọ kó àwọn ọmọ ọlọ́mọ, wọ́n máa kó wọn lọ sí Libya. Kí ló mọ̀ tó ń ṣe lọ́hùn? Kí náà nǹkan tójú wọn ń rí lọ́hùn lọ́nà gan pàápàá, kí lójú wọn ń rí? Ṣẹ́rí púpọ̀ ló wà lọ́wọ́ àwọn òbí o, àwọn òbí gangan gangan, àgàgà wọn tó bá àti kì í sí o. Yàtọ̀ sí àwọn ọmọ tó yẹ pé wọ́n ní kọ́ lọ sí ṣùgbọ́n school, Ọlọ́run kò ṣàánú fún wa. Nígbà táwa school, a máa rí àwọn méjì tó máa tábà ti parí exam tó máa sọ pé à ó jáde ní ilé ìwé. Nǹkan tó máa ń wà lọ́kàn mi, ẹ̀rù tó máa ń lọ́kàn mi pé kọ́ńtì ẹ̀ sọ pé accident ṣẹlẹ̀, níbo náà ti rí ẹ, Bùnmi? Níbo náà ti rí ẹ? Níbo l'accident ló ti ní accident? O ti kúrò ní premises school. Ẹ mọ̀ pé fear wà lọ́kàn tiwa nígbà yẹn, kì í ṣe táwọn ọmọ ọ̀sìn ní.
Ah, ọmọ mi báyìí yóò ta lórí ọ̀kadà ni, ó lè kọ̀ọ̀kadà ní Kaduna láti kú.
Ọlọ́run ẹlẹ́dàá
Wọ́n á jà lẹ́yìn rẹ̀.
Ẹ wò, àfi sùúrù, àfi kọ́lọ́run ṣàánú fún wa lórí tàwọn ọmọ yẹn. Àwọn òbí ló yẹ kéèyàn bá sọ̀rọ̀. Number two, akóríire ti Oríyọmí àti Naomi mi ráyè sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Ẹ wo Àdúpẹ́.
Ọlọ́run á túbọ̀ ṣàánú wọn, á ṣàánú àwa náà.
Àmín.
Ọ̀rọ̀ táwọn tá mẹsẹ̀ kò di tiwa.
A ní gbẹ̀rẹ̀ lẹ́rùrù ká wá fa tiwa dání o.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ máa ṣàánú gbogbo wa. Then lórí ti àwọn Anyway, àwọn ará Ọ̀yọ́, anyway, Ayébọ̀bọ̀, wọ́n ti sọ pé
Àwọn ará Ọ̀yọ́.
Ọ̀yọ́ Mèsì.
kán pín tàwọn ránṣẹ́. Wọ́n jọ ń jẹ, wọ́n jọ mo rí agbádá Ayébọ̀bọ̀. Tẹ́ bá ti sọ̀rọ̀ fìlà Ayébọ̀bọ̀ tàbí tẹ́ bá ti sọ̀rọ̀ agbádá, máa lọ sórí YouTube kí n lè rí Ayébọ̀bọ̀, máa lọ wo fìlà Ayébọ̀bọ̀ wá lọ.
Aṣọ tá a fi pín òun yẹn náà ní Aláàjì.
Tó máa jẹ ẹ wo, mo wo program kan ní àná, ó dàbí pé ìjẹta náà ti ṣe program lórí Oyinmọmọ. Lady kan tó ní 16 years lòun wà tó fi fòun jáde lé pé ọ̀sẹ̀ kejì tí ìyá òun kú, tí bàbá òun kú náà fòun jáde lé. Ó lóun wà 16 years. 3 years ago ló dẹ̀ ti wà níbẹ̀ tó ti gbé tó ṣẹ̀ tó ti gbé adelé sílẹ̀ ńsìn tó ti yan ọba nílùú Àkókó. Àkókó ni. Ṣé ẹ rí lady yẹn sọ ọ̀rọ̀, ó sọ ọ̀rọ̀ tó pọ̀, ó sọ̀rọ̀ tó pọ̀. Àwọn ọmọ, ó dẹ̀ bá wọn wí ní ìrìn béèyàn ṣe máa máa rìn, wọ́n ṣe máa máa sọ̀rọ̀, wọ́n ṣe ní ìṣesí, ó bá àwọn èèyàn wí. Àti pé àwọn tó ń fọba jẹ àwọn ọba, ó ní wọ́n ń fún wọn ní nǹkan kan. Ó nígbà tó ń wà bí ó ní 20,000 ń fáwọn lóṣù, kí lóun fẹ́ fi ṣe? Ó nígbà tó ń sọ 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 lọ́ sọ di 40,000, lọ́ sọ di 40,000 lóṣù.
N tẹ́ ẹ sọ nìyẹn. Àsìkò campaign tí wọ́n ṣe wọ́n fẹ́ gọra wọn mọ́.
Wọ́n máa fún ọba.
Wọ́n fẹ́ gọ́ra wọn, Aláàjì.
Ah. Ó ní Ọlọ́run kò ṣàánú, tó bá dé wá ti kúrò lórí oyè náà, kò sí nǹkan kan tó ń ṣe fún wọn mọ́. Ó ti tán, wọn ò ṣe nǹkan kan fún wọn. Báwo náà ṣe ní máa dúpọ̀ àwọn èèyàn?
Àwọn bàbá ti já sí i.
Ẹ sọ fún mi, báwo làwọn afọbajẹ tó ń ṣe ní máa dúpọ̀ àwọn èèyàn? Wọ́n máa dúpọ̀ àwọn
Kábíyèsí yóò bá wọlé gbé.
wọ́n dúpọ̀ àwọn èèyàn.
Ṣé ẹ sú ọ?
Ayébọ̀bọ̀, mo ẹ jọ, ẹ má lọ fara, ẹ má lọ bẹ́ ṣe rọra wà yìí, ẹ ń jẹ pọn mọ́ yín ní kiri Ọlọ́run bá yín falùbáríkà sí.
Ní Ghana. Ẹ máa lọ nípa ẹ fẹ́ lọ jọba kan, gbogbo tẹ́ ẹ kó jọ kẹ́kẹ́ máa di àwọn owó síta,
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ̀wọ̀n.
ó ní ẹ kó wá báyìí.
Tó bá di pé ńgbà yẹn tó bá fẹ́ lọ jọba yẹn ni wọ́n máa kó gbogbo wọn lọ dà sí gálò àní rírú ẹ̀ wò.
Àfíjà.
Ọlọ́run kó ṣàánú fún wa. Ó dàbí pé tún sọ yìí kan, ẹ tún sọ kan.
Mẹ́tẹ̀ẹ̀ta náà ẹ̀dẹ́ bóyá ti tàwọn ọmọdé pé lẹ́yìn tí wọ́n release àwọn Oríyọmí, kí ni ìjọba fẹ́ ṣe fáwọn tọmọ wọn kú?
Bẹ́ẹ̀ táwọn Oríyọmí bẹ́ẹ̀.
Ẹ yẹn náà ni. Ṣé mo pa tí ń pariwo ọ̀rọ̀ yìí? Àní kan fún wa ní list àwọn ọmọ tó bá jẹ́rú bíbá yìí ni tàwa yìí. Wọ́n ti fi list orúkọ àwọn ọmọ tó kú, wọ́n ti fi list wọn síta. Hospital táwọn ọmọ yẹn kú sí àti màmá gbọ́ lórí TV àbí lórí kí lorúkọ ẹ̀. Àárí list àwọn ọmọ, àwọn tó lọ ọmọ ò jáde. Ẹ̀dẹ̀ ń sọ pé ọmọ 35 kú. Ẹ kàn fún wa ní wrong information. Èmi kà sí wrong information, Alhaji. Tó bá jẹ́ ṣẹ̀kọ́ lọ́n dáríjì mi.
Ok.
Wrong information náà fún wa tó fi sọ pé àwọn ọmọ 35 kú, ọmọ 40 kú, àárí list orúkọ àwọn tó kù. Ẹnìkan ṣó tá à ń gbọ́ ní márùn tó jáde tó sọ pé òun ti ní kíyàwó òun máa lọ síbẹ̀, ó kọ́ ọmọ mẹ́rin lọ, àkọ́bí òun kú, kí obìnrin yẹn máa wọlé, òun máa bẹ́ orí ẹ̀ dànù. Ẹnìkan ṣoṣo tá a gbọ́ tó sọ̀rọ̀ ní gbogbo àwọn tó lọ́mọ nìyẹn. Arákùnrin yẹn nìkan ló sọ̀rọ̀. Níbo ni gbogbo òbí àwọn ọmọ tó kù wà? Níbo ni gbogbo àwọn ọmọ tó kù wà? Níbo ni list wọn wà? Hospital wo náà kó wọn lọ? Kí làwọn ìjọba ṣe fún wọn? Kọ́ pè wọ́n, á ní kọ́ pè wọ́n sí gbàgede, kọ́ pè gbogbo àwọn tọmọ wọn kú sí gbàgede, ká tiẹ̀ fojú rí wọn, ká fojú wa rí wọn. Even gan àwọn èèyàn gan pàápàá àwọn individual gan wọ́n máa fẹ́ fún wọn ní nǹkan. Kí ni nǹkan tó ṣe fún wọn? Níbo làwọn ọmọ náà wà? A dẹ̀ ti gbọ́ wípé Oríyọmí àti kí lorúkọ gọ́vnà wọn, Ṣèyí Mákindé, èpè wọn ń jà. Ìjà yẹn pọ̀ gan, wọn náà jà gan, ìjà yẹn pọ̀ torí pé nǹkan tí Ṣèyí Mákindé promise àwọn ará Ọ̀yọ́ kò ṣe é, Oríyọmí ń kí fún ló fàjà wọn.
Ok.
À ń gbọ́ yín, àgbọ́yé, àgbọ́yé.
Ṣóyè yín wọn ló kí fún òun ló fàjà wọn. Kí lẹ wí?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín ni, à ń gbọ́ nǹkan tẹ́ ẹ sọ ni.
Wọn náà ló fàjà wọn. Torí èmi máa lọ sórí èmi máa lọ sórí àwọn Oríyọmí gangan ni target wọn. Oríyọmí gangan gangan ni target wọn. Wọn kàn fi agaga tí baba Fàsásì yẹn, wọn kàn fi bàbá oníbàbá kẹwọ́ ni. Oríyọmí gangan ni target wọn. Àmọ́ kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ̀yin náà ti mọ̀ pé Oríyọmí kò ní gbà fún wọn.
Wọ́n dẹ̀ náà ti parí ẹ̀ fún wọn ní kó ẹnu ìyá Estabod mo ti kọ́kọ́ gbọ́ kínní yẹn. Ẹnu ẹ̀ ni mo ti kọ́kọ́ gbọ́ wípé wọ́n ní ẹja, wọ́n dẹ̀ ti yanjú ẹ̀ fún yín. Kí ló dé tó forí jorí yọmí tó yẹ pé ibi tó ti fẹ́ gbà yọ sí lélẹ̀? Kọ́lọ́n kó ṣàánú Nàìjíríà. Bí ìyá bàbá kan tó sọ̀rọ̀ láàárọ̀ yìí, ẹni kí bàbá yẹn sọ, bàbá yẹn sọ pé Nàìjíríà ò lè dáa. Ẹ sọ pé kínú ilé yín máa dáa, ẹ máa ṣàdúrà pé inú ilé yín ni kó dáa. Nàìjíríà ò lè dáa. Àwọn èèyàn yín tẹ bá fílẹ̀ Nàìjíríà ni kẹ máa ṣàdúrà fún wọn pé kọ́lọ́n jẹ́ kí tiwọn dáa. Ẹ fi ìlú Nàìjíríà lẹ̀, ẹ fà wọn tó ń ṣòṣèlú lẹ̀, ẹ má ṣàdúrà fáwọn òṣèlú mọ́.
Olúwa ẹ má máa waste àdúrà.
Ẹ má ṣàdúrà fáwọn òṣèlú mọ́. Ẹ jẹ́ kó máa bálé ayé wọn lọ, bó ṣe máa bálé ayé wọn kú nìyẹn. Kéèyàn yẹ wéṣà bẹ́ẹ̀ ni, kéèyàn yẹ wéṣà àdúrà ẹ̀, kéèyàn ṣàdúrà fẹ́yìn ẹ̀, kò dẹ̀ ṣàdúrà fórí ara ẹ̀, kò dẹ̀ ṣàdúrà fáwọn èèyàn ẹ̀, ká dẹ̀ ṣàdúrà fáwọn èèyàn wa tó wà ní Nàìjíríà. That's it. Nǹkan tó ń ṣe fáwọn aráàlú ò dáa. Ṣebí ìlú la wà yìí, ìlú la wà yìí náà. Wọ́n dẹ̀ ń wá sílùú yìí, a dẹ̀ ń pariwo tó wọ́n ń wá sílùú yìí náà. Ṣé bó fi tó de wọn ní tó de Ọ̀yọ́, lóde Èkó, tó bá jẹ́ pé Ọ̀yọ́ ní nǹkan Mohbad náà ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ báyé bọ̀bọ̀ ti sọ láàrin, tó bá jẹ́ pé Ọ̀yọ́ ló ti ṣẹlẹ̀, àní rójú tú ẹ̀ náà. Ẹ má jà tanra wa. Ohun tó máa ṣe náà máa ṣe, because ọwọ́ wọn ti kọ́wọ́, ẹsẹ̀ wọn ti kẹsẹ̀. Wọ́n máa jókòó tira wọn ni, ọwọ́ wọn ti kọ́wọ́, ẹsẹ̀ wọn ti kẹsẹ̀. Bí ayé kò tó, ayé kò tó máa sọ yìí pé ẹ tó bá ti sínú kákọ́ọ̀sì wọn, forget about it ni.
Kákọ́ọ̀sì wọn yẹn.
That's it. Kọ́ lọ́n ṣàánú wa ní Nàìjíríà.
Àmín, àmín, àmín mà.
Kọ́ lọ́n kó ṣàánú wa, kó dẹ̀ bá ṣàánú àwọn èèyàn wa tó wà níbẹ̀.
Àmín mà, àmín, ẹ ṣeun mà.
That's it. Àdúrà yẹn ni ká máa ṣe ń sìn.
Bẹ́ẹ̀ ni mà.
Àdúrà yẹn ni ká máa ṣe. Àwọn wa wà pẹ̀lú gbogbo wa.
Ẹ ṣé mà.
Dúró báyìí náà.
Yes ma.
Ẹ ṣé mà. Yes ma.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún òye.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Hello. Àwọn náà máa fẹ́ jẹ́ last caller lórí ètò.
Ẹ kalẹ́, Àlàjì.
Ẹ mọ̀ ká ayé kò tọkọ yìí.
Àwa ni ẹ o.
Ẹ tiẹ̀ kúkú ń try náà ilé má sùn tọrọ òun náà bó ṣe báyé ṣe kò tọ́ tó.
Mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí yín.
À sọ̀rọ̀ bàtà lè sọ náà ni.
Ẹ káàbọ̀ sórí ètò tó.
Mo dẹ̀ kí mo kí káàbọ̀ sí second program.
Àwa nìyẹn.
Ẹ jẹ́ kí n ṣe ní pápápá bí àṣà Engineer Akínọlá lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé wípé ààrẹ any traces pé ó lọ ṣàbẹ̀wò àbí kó yànyàn kó lọ wo ìdílé àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí.
àwọn ọmọ tí Bẹ́ẹ̀ni.
Jẹ́rí ọ̀rọ̀ àwọn tó ń darí wá Nàìjíríà, mo máa ń sọ àwọn pípù yìí ń ọ̀rọ̀ wa ń ṣe àdàbí adìyẹ nú kéèjì ni. So, tó bá fẹ́ lò wá lọ́mọ akọ̀ náwó sínú kéèjì, wọ́n mú kan nú ẹ̀ tó máa yí lọ́rùn kò kàn wọ́n. In as much tí ó bá ti ṣe lára ìyàwó ọmọ wọn, even tó bá ti ń bọ́ sí extended family, bóyá ọba kan kìíní kò kàn wọ́n, àwọn ọmọ wọn àtàwọn tó jọ wà ní caucus nìkan ni wọ́n rí. So àwọn ẹbí tí nǹkan ṣẹlẹ̀ sí, tó bá expect pé Ọ̀yọ́ State governor àbí Ọ̀yọ́ State government ọmọ adásáró wọn, àgbọ̀nrín ìṣìnà ń jẹ lọ́bẹ̀. So gẹ́gẹ́ bí àṣà àtẹ̀sọ́ lẹ́yìn first program, ó ti lọ ní, ó ti lọ. Àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ sí fi mú mélòó mélòó rẹ̀ tó tilẹ̀ Nàìjíríà, kí lẹ gbọ́ sí?
Tílẹ̀ ti fà mọ́.
Àwọn eléyìí ò ní sympathy. All they care about is to emerge to that position and embezzle Nigerian money. Kó fi kó ọmọ, ìyàwó, everything, kó fi kó wọn travel. Nítorí wọ́n ṣe é sí wọn ò tó wá establish ní Nàìjíríà mọ́, they establish abroad. So ẹ ní traces pé wọ́n fi kankan ṣe owó, wọ́n fi owó kankan ṣe kankan ní Nàìjíríà pé bẹ́ẹ̀ EFCC máa. Mélòó tẹ̀rí tó kọ́ company sílùú yìí tó ṣèlú láǹfààní? Ó di mélòó náà ọmọ pété ẹ̀rí náà ọmọ olóṣèlú pé later ó wá di ambassador kìíní kan o, ó wá di doctor hospital kan o, ṣé wọn ò lọ school ni? Àbó wá di lọ́ọ̀yà àbí kan o, tó yẹ pé ọmọ former governor ni o, ọmọ former minister ni o, níbo lẹ ti gbọ́ nílùú yìí? After that ẹ̀ náà wá kó everybody wọn travel, wọ́n ti balẹ̀ jẹ́.
Ó dìlú èbó.
Ẹni àmọ̀rí ò bá Ẹni àmọ̀rí ò bá kò kàn wọ́n mọ́, àwọn tí gòkè tó bá afárábalẹ̀ dàkójá. So Ṣèyí Mákindé tí ò lọ yọjú sáwọn ọmọ tí nǹkan ṣe, tradition ni, tradition ni. So àwọn ọlọ́mọ gẹ́gẹ́ bí mọ́mí wa tó sọ̀rọ̀ tó last ṣe tó sọ̀rọ̀, Ọlọ́run jẹ́ kó sọ̀rọ̀ tán. Báwo la ṣe mọ̀ gan pé àwọn ọmọ tó kú mẹ́yẹ̀ gan pé kì í ṣe set up? Ok, ẹ náà ọmọ kú, list àwọn ọmọ tó kú ìbọn ṣàlórúkọ bó tẹ̀ jẹ́ pé ọmọ 2 years, ọmọ 3 years àbọ̀ ọmọ
Òbí kankan ò jáde mọ́.
Pé ibo lọmọ náà wà, ṣé ẹ ti sin wọ́n ni àbí ẹ sì wà mọ́ṣúárì?
4 years, ṣe bí wọ́n ní orúkọ. Àbí ààrí list àwọn òbí ọkọ tó mọ ṣẹlẹ̀ sí, ààrí kankan nu wọn.
Kò jáde.
Ẹ̀jẹ̀ kó Oríyọmí, ẹ kó Naomi, ẹ kó principal, ẹ lọ sọ wọn sínú guard room.
Etí lobìnrin fi gbóhùn orò. A kàn fetí gbọ́ ni.
Ẹ ní akọ̀fẹ́tì gbọ́ ni. Báwo la báwo kò ṣe pé abẹ́ àrẹ́njì ni pé ìyá ẹ pé adìẹ dà mí lọ
Adìẹ dá mi lógun nù, á tẹ̀yìn ẹ̀ pa ni.
lẹ́yìn mo fẹ́ fọ́ ẹ náà. So nǹkan tá Nàìjíríà, ẹ wo sẹ́rí ìlú yìí, mo kàn fọlọ́ bẹ̀ ní kẹjọ alájí ẹ tiẹ̀ kọ́kọ́ ìrèsì pẹ́ ń bọ̀ establish bí ẹ kọ́kọ́ ìrèsì ẹ̀ nù, ẹ jọ tó lọ́mọ fọlọ́ bẹ̀ yìí. Then lórí ìtàn ọmọ tí ọlọ́pàá rescue, sẹ́rí àwọn ọmọbìnrin Nàìjíríà, wọ́n ṣẹ̀bẹ̀ sí nípa wọn ni. Òótọ́ rò ní ká má sòun, wọn ò ní gbọ́ràn nítorí pé kí ni ṣẹ́rí nǹkan tó lọ́n fi sáàárín tán wọn yẹn, wọ́n ti sọ di business.
Ajé ọmọ wà nígbà tí ẹ bá sì kó nǹkan míì, iPhone 16 wọ́n máa pariwo.
Kẹrán wọn school, wọn ò ní dé school. Kẹ́ni kọ́kọ́ṣẹ́ bẹ́ẹ̀ ni. Tẹ bá rí ẹni tó wà learned,
Tí ẹ bá rọ́pò tí ò lò lọ, wọ́n làwọn ò lè fẹ́ abẹ́rẹ́ wọ́n ní wíwẹ́.
alájí kò tẹ́ ṣe ọkùnrin tó lò lọ́wọ́ pé ọkùnrin tẹ́ pé ó níṣẹ́ oṣù tó ń ṣe, ó dẹ̀ wà òkè níwọ̀nba, ó wà learned, wọ́n máa bí ẹlẹ́rìí pé ṣáà fún un ló ń lò.
iPhone 16. Wọ́n á fẹ́
Pé èdè mú yẹ ẹ ní ṣé
Ẹ bá
iPhone fẹ́
iPhone ló fẹ́ fẹ́ ní abẹ́ mi.
ṣẹ́rí nǹkan tó ń trend Nàìjíríà sí nìyẹn o. Wọn ò ní rò pé eléyìí bá wa ní future gidi o. Wọ́n máa bí lẹ́yìn pé ṣáà fún un ló ń lò.
Alẹ́ mi gan ti róbìn tó sọ pé ó ń ṣe oṣù kò lè fẹ́ ọmọ nílé àwọn.
Bẹ́ẹ̀.
Mo ní wọ́n kàn máa lòyìn lé yín ni.
Ṣé ń gbọ́?
Wọ́n á kásẹ̀ síwájú
Abẹ́rẹ́
Ṣé ń gbọ́?
bẹ́ẹ̀ sì dashboard, wọ́n á kásẹ̀ sí bẹ́ẹ̀.
Alájì, nígbà tí mo fẹ́ pé mo ti sẹ́lá pé mo fẹ́ pé mo tẹ̀ fẹ́ fẹ́ yàwó, first lady tí mo kọ́kọ́ dẹnu kọ, ó bèrè lọ́wọ́ mi, ó ní ṣé mò ń mu gbó? Mo ní rárá. Ó ní ṣé mò ń mu sìgá? Mo ní rárá. Ó lọ tí ń kọ́? Mo ní occasionally ni.
Ẹ qualify.
Ó ní àlè fẹ́ra.
orí ẹ̀ bàjẹ́.
Mo wá ń bè, mo ní eléyìí ò sọ̀rọ̀ eré o. Mo wá bè lọ́yẹ̀ pé kí ni reason? Ó ní irú yìí inú yín máa lè. Ó ní ẹ̀ tètè dárí jọ. Ó ní but amúgbó táwọn bá ti jọ ṣàgbó tọ́nu lé táwọn ti jọ lúra wọn, ibẹ̀ náà ló parí sí. Wọ́n ṣe gbèsè ayé lélẹ̀ báyìí.
Ẹ̀gbọ́n kan.
Ẹ wo bóun ṣe ronú tiẹ̀.
Àwọn kan gbẹ́ ibẹ̀ o.
Ayé kò tọ́. Ẹ má jẹ́ àgbàgbé pé ọmú màálù ni ẹ máa fún màálù mu o.
Bàbá
Ọmú èèyàn lọ́yẹ̀ kí wọ́n máa fún èèyàn mu, ṣùgbọ́n irú ọmọbìnrin tẹ̀ sọ yẹn sìn, ọmú màálù ló mu.
Ó máa fún èèyàn mu. Ọmú màálù.
ọmọ màálù ló.
Màálù tó dẹ̀ mú yẹn, ó ti ní infection lórí.
So
Ìwà ẹranko ló ń tọ̀ wọ́n máa wù. Kéèyàn sọ pé ọkọ tó ń fẹ́ lẹ́yìn táwọn jọ kó blò bora àwọn táwọn
many things go wrong ní Nàìjíríà.
Táwọn jọ máa mú gbó lójú ọmọ.
nara àwọn
Ọlọ́run gbọ́ nǹkan analysis tó fún mi nìyẹn. Ó ní irú èmi pé inú mi máa lè kébì tètè dárí jìyàn pé ṣùgbọ́n táwọn bá ti jọ mú gbó tọ́tọ̀ ti jọ lura àwọn ibẹ̀ náà ló parí sí.
Ẹ wà kó búlọ́ọ̀bù.
lójú.
Mo lọ ọlọ́run ayọ̀ tiẹ̀ fún ẹ o. So nǹkan táwọn fèsì lọ́wọ́ obìnrin Nàìjíríà sí nìyẹn, kò sí ọmọ gidi kankan nu wọn mọ́, àti tó ń lọ ṣọ́ọ̀ṣì o àti kíní kan, gbogbo wọn kọ́ ló dájú mi ní Nàìjíríà.
Obìnrin gidi sọ wọ́n o.
Mi lè sọ bí mo bí ní Nàìjíríà yìí, ah, tàbá 100 lẹ̀ alájí yẹ bá rẹ̀ méjì méjì ọ̀hún gan bẹ́ẹ̀.
Ó jẹ́ Nàìjíríà nìkan general àfọ̀n ìyá wa nìkan ní ọ̀dà, àwọn fáǹsì wa nìkan tó jómi lọ́dà kó lù ẹ̀ mọ́fẹ́ ló kọ.
Bẹ́ẹ̀ni, wọ́n dáa.
Àwọn fáǹsì wa nìkan tó jómi ní
Bẹ́ẹ̀ni, wọ́n fa sí àdá.
Ẹ wo ayé àwọn yẹn, ayé àwọn ìyá àwọn tí ẹ mọ̀ kí kò sọmọdé nu wọn mọ́.
ọ̀dà.
Àwọn yẹn wọ́n ti escape fúngbà tí ilé ayé dáa. Ṣẹlá àwa tá a wá sí ọmọ tó wà sí ọba ìṣẹ̀lẹ̀ márì ni
Obì ọ̀dà.
Ọmọ màálù ni.
àánú wọn ń ṣe mí pé.
Ọmọ màálù lẹ́tẹ̀ pàdé yẹn, ọmọ màálù ló mú.
So alájẹ òbó ìjẹ́ ní ọ̀rọ̀ Ṣèyí Mákindé dá gbogbo ẹ̀.
Bíi pọ́tébù.
Ẹ sì
Nàìjíríà ti dojú kejì. So àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, Ọlọ́run á bá wa tù wọ́n lọ́kàn, Ọlọ́run á bá wa ràn wọ́n lójú. Jẹ́ pé lóòótọ́ lórí bẹ́ẹ̀ o, Ọlọ́run á ràn wọ́n lójú, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wọn mọ́.
Ogun tọ̀yọ̀ mèsì.
Bọ̀tọ̀ bá ń dóde Mákindé kó wá. Ṣẹlẹ̀ àwọn tọ̀yọ́ Mèsì, ẹ mọ̀ pé n tó ń da ìlú Nàìjíríà rú nìyẹn. Ẹni tó yẹ kó jẹ ọba, ṣé mọ̀ pé gbogbo nǹkan ló ní ṣẹ̀dálẹ̀.
Bẹ́ẹ̀ni,
Àwọn ẹ̀sìn kọ́dì, ẹ̀sìn dé, à ń fi ẹ̀sìn à fi ń pa tradition rẹ̀ ni, kò dé yẹ kó rí bẹ́ẹ̀.
àṣà wa rẹ.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn kinní yìí, in one way or the other, ó sì exist lábẹ́lẹ̀. Now, ẹni tó bá tọ́ sí tó yẹ kẹ́ ẹ fi jọba ẹ, torí pé ènìyàn ò lówó lọ́wọ́ àbí kò ní òkìkí tó, ẹ pawódà, ẹ táwo ṣe, ẹ wá lọ gbé ọba fún ẹni tí ò tọ́ sí. Ṣé ìlú yẹn máa tòrò? Ṣó máa rọgbọ ni? Kò lè rọgbọ náà, nítorí pé nǹkan tí bá sọ, ẹ tẹ̀lé òun fa, ẹ ti pa fádà, ẹ ti tún yàn fúnra yín. Sọ àwọn alẹ́ àmà jà lábẹ́lẹ̀. Ẹni tí ò yẹ kó ṣẹlẹ̀ á máa ṣẹlẹ̀.
A máa ṣẹlẹ̀.
So àwa tí a láròjinlẹ̀ la máa ń wò pé ẹ olówó láyé mọ̀, gbogbo nǹkan kọ́ lówó o.
Gbogbo ẹ̀kọ́ lówó jàre.
Nígbà tí mi sick,
Owó nǹkan ò tiẹ̀ ní ìtumọ̀ ńgbà míì gan.
Táwa ní gbóbì, mo rí àwọn tó jẹ́ pé wọ́n ní multi-million tó ní issue, wọ́n ń gbàdúrà pé ìwọ Ọlọ́run tiẹ̀ gba gbogbo owó yìí fún mi lálàáfíà.
Ẹ mọ̀ pé àwọn tó wà nírúpò tẹ́ ẹ sọ ilé hospital àtàwọn tó wà lẹ́wọ̀n, àwọn ò ní rántí pé kankan bẹ ti ń jówó mọ́. Freedom àtàlàáfíà làwọn kan máa béèrè.
Ọlọ́run tiẹ̀ gbà á, ẹ àlàáfíà ló máa béèrè. So àwọn tó gba 15 àbí 50 50 million, 50 50 million, ah, ẹ̀tọ́ tí wọ́n òun náà gbà yẹn, ẹrẹ́sẹ̀ wèrè ẹ̀ bù.
Thank you.
Gbé tiẹ̀ lẹ̀.
Thank you.
Ayé kò tó, ẹ ṣe jàre.
Ọlọ́gbọ̀n olú ẹ ṣe àlàyé.
Ẹ wo, ẹ ṣe sà, ẹ wo, ẹ já sọ ikú dọ̀là tó ayé gbègbè já lọlé.
A kí gbogbo ilé pátápátá òwò wa àti àjọbẹ̀rẹ̀ tó láti àárọ̀ títí dàkókò yà, kí ìpè ẹ̀ṣọ́ gbogbo ẹ̀ tẹ́ pè wọlé, àtẹ̀yìntẹ̀ra ìpè wọlé, gbogbo ẹ̀ tẹ́ gbọ́ wa pátápátá, àtẹ̀yìntẹ̀ mọ̀ lórí YouTube la kí pé ẹ ṣeun kó tó dìgbà tá àtúnjọ máa pàdé lọ́la agbọ̀rọ̀ Ọlọ́run. Èmi tí ń tòótọ́ bí ń bọ̀ lágbàjú lórúkọ tèmi.
Ẹ ṣeun o.
Ayé bọ̀bọ̀ ire o.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àkó àtàrọ, ẹ̀kú ìtẹ̀tí sí orin ni yóò máa lọ láti ìsìn tí yóò fi di lọ́la yẹn, kẹjá máa jẹ mọ̀kútùn rẹ̀. Ẹ ṣé gan ni.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.